Now showing on Yoruba Premium Plus.
Mo ní kó mọ ọ̀rẹ́ tó máa yàn torí olúkúlùkù àbí tiẹ̀ lára.
Sórí ìní màá fẹ́ pa ẹ́. Orí ká ẹsẹ̀ yẹ sórí sórí.
Ṣé wàá òkè ṣá?
Ìwà àti ta ni eré ló pè ábì. Jẹ́ kí n sọ fún ẹ, sórí gbogbo bó ṣe máa ń jáde yẹn, èmi ti lọ ń kẹ́sẹ̀, kò sí gbogbo yẹn mọ́. Ó dẹ̀ máa ń bí bébì. Eré ló pè ábì, ó máa jẹ́ ẹsẹ̀ òun wí ìfẹ́ àbí ẹ kò sí wàhálà wá tí ó yà wò wọn náà ṣáà òun rí àmì.
Ó kẹ́sẹ̀ torí.
Ẹ mò ń kẹ́sẹ̀ torí ẹ. Kẹ́ ó pa mí o. Ẹ mo sì dúró. Ẹ báyìí báyìí pa mí, ó pa mí, ó pa mí, ó pa mí, ó pa mí o. Yé jọ bébì bébì jọ bébì ya wèrè ni. Mo ń kẹ́sẹ̀ Máa yẹ lọ, máa yẹ lọ, máa mi Ó ti pa mí, ó jà, ó ti pa mí, ó jà wèrè yẹ.
Bébì bá jà. Èmi yẹ bá jà.
Ó pa mí o, ó pa mí o. Yé.
Wàá pa ẹ́ sí ìgbà yìí sẹ́.
Yé yé o o o o o o.
Ìyá ẹ̀.
Mo eré ni mo ṣe bẹ́ẹ̀ ṣe.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Yé má ṣe bẹ́ẹ̀, ẹ ó ó gbé mi débẹ̀ torí pé mo fẹ́ bẹ́ẹ̀, ó bá dákun dábọ̀ kó gbé mi débẹ̀. Dákun dákun bọ̀bọ̀ yé bọ̀bọ̀, mo fẹ́ kó gbé mi sórí bọ̀bọ̀, má wo tàwọn alákọ̀rí, gbé mi sórí bí gèlè. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìfẹ́ lè yí o. Mo ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìfẹ́ lè yí o. Yé àfún.
My God. Oh my God. Tade, why? Why? Àṣírí ẹ ti tú, Tade. Tade, can you just explain to me? Kí ni reason tó fi fún obìnrin ní ₦1 million? I need an explanation. Tade, ìwọ ni mò ń bá sọ̀rọ̀, má kọ̀ wù mí bí wèrè. Irú style wo gangan gangan lobìnrin yẹn ṣe fún ẹ tó fi deserve ₦1 million?
Kí ló dé tí wàhálà ọ̀rọ̀ ẹ lọ́rùn báyìí? Ṣé wàhálà ò kì í sú ẹ ni? Ṣé crime ni wípé mi ò kí ń fi password sórí fóònù?
Ó ń bí mi ò ta lè mí ó bí máa bẹ́lẹ́ bọ́tọ̀ mi sọ. Irú stupid question àwọn ló ń bí mi yẹn. Okay, ó yẹ kí married man máa fi password sí fóònù ẹ̀. Nǹkan tó ń jọ láti explain fún mi sí nìyẹn, right? Right?
Mo mọ nǹkan táwọn ẹgbẹ́ mi ń ṣe. Wife wọn ò ní mọ password wọn débi wípé á wá mú fóònù wọn láti máa wo nǹkan tó wà nínú.
Jojojojojojojo, I'm not interested in that rubbish tó ń sọ. Àwọn ọ̀rẹ́ ń ṣe kinní kan, ta ló kí ẹ̀ ń pa yẹ? I have already laid the rules and regulation in this marriage. Kò possible. Ṣé mi fi password sí fóònù tèmi ni? No. So kí ni reason tó fi máa fi password sí fóònù ẹ? Tade, question tí mo kàn fẹ́ bí ẹni kò jọ nítorí Ọlọ́run, my darling Tade, kò sọ fún mi. Irú style wo ni obìnrin yẹn ṣe fún ẹ tó fi deserve ₦1 million, and that's all.
Kò render any service fún mi. Ó need help mi ni mo dẹ̀ ṣe fún. Àbí kò ṣáà sí crime nínú wípé kéèyàn need help èèyàn, kéèyàn dẹ̀ ṣe fún?
Okay, now mo ti understand. Irú ìrànlọ́wọ́ tó ṣe fún ni wípé ẹ̀yin méjì jọ sùn sórí bed, ó wá turn ẹ right, ó turn ẹ left, ó wá fi pé ó ṣí ẹ dáadáa ló fi fún ní ₦1 million, àbí? Jọ, ṣé ọmọ great grandfather ẹ ni? Ṣàbúrò ẹ ni? Ṣẹ́gun ẹ ni? Ṣọ́ọ̀rẹ́ ẹ ni? Kí ló ṣẹlẹ̀, Tádé? Ṣàlàyé fún mi jọ. Irú style wo gangan gangan ni girl yẹn ṣe fún ẹ? Jọ, ṣé missionary ni? Ṣé doggy ni? Ṣé reverse cowgirl ni? Àbí cowgirl? Àbí scissors? Àbí pin me down? Àbí 96? Àbí 99? Tell me, Tádé, jọ explain fún mi. Irú style wo lèmi àti ẹ̀ ti ṣe? Is it in the swimming pool? Is it in the bedroom, bathroom, where? In the car? Everything I have done for you, tell me.
Mo ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́.
Ẹ mò ń gbọ́ gbogbo nǹkan tí mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ náà ni truth. Who is Jessica? Irú style wo ni Jessica ṣe fún ẹ ló bá tán?
What is marriage?
Oh, marriage ni kí ọkùnrin àti obìnrin kó wà honest pẹ̀lú ra wọn, kó dẹ̀ má máa lo password sí fóònù wọn.
Ṣé disaster ni marriage ni? Because látìgbà tá a ti marry, ó ò fi mí lọ́kàn balẹ̀ rí. Ó máa ń gbé mi lẹ́mìí gbóná lójú.
Wow, Tade.
Ó ti sọ mí dìyàwó kalẹ̀, ó ti dọkọ.
Tade, this is emotional blackmail. Okay, ṣé yẹn ni ẹ̀yin ọkùnrin tún dé pẹ̀lú ètè yín? Ah! Tade, Tade, pa mi. Ikọ́ tí mo kàn béèrè lọ́wọ́ ẹ̀ náà ni kò jẹ́wọ́ fún mi, ta ni Jessica? Irú style wo ni Jessica ṣe fún ẹ? Nǹkan tí mo kàn bí ẹ nìyẹn. Tade, tó bá pò cheat ni, just tell me, I'm going to forgive you. Ee, Tade, parí ó. Tade, ṣàlàyé fún mi nǹkan tó bá ṣẹlẹ̀ kankan. Ṣé mo ọ̀tẹ̀ ni? Ṣé o love mi mọ́ ilé? Tade, sọ fún mi. You know I love you so much. Tade, ya come, come to mama, come, come, baby, come. Jọ, irú style wo gangan gangan ní girl yẹn ṣe fún ẹ? I promise I will do everything for you, I swear.
Ṣé káwọn ọkùnrin máa ń marry?
Ah, Tade, èmi àti àbákù láṣọ ewúrẹ́.
Má ṣe bẹ́ẹ̀.
Àbákù láṣọ ewúrẹ́, Tade. Tade o, Tade, you going nowhere.
Adesua, Adesua, Adesua.
Dákun dábọ̀.
Tade mi, darling.
Gbé mi Dákun dákun bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ náà ló ń parí mi ọjọ́. Tade, you going nowhere.
Gbẹ̀mí sórí bí gèlè. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìfẹ́ lè yó.
Babe, o ti sẹ́ tèmi.
Báwo ni mo ṣe máa serve tèmi?
Ó tó mọ̀ pé mo ti lọ bí iṣẹ́ lẹ́yìn.
Ẹ iye òkun ẹ̀mí torí ìjẹta jàkú ó ṣe continue báyìí. Yes, because o ní láti sọ reason tó fi send the ₦1 million sí Jessica àti irú iṣẹ́ tí Jessica ṣe fún ẹ.
Adésùwà, wàhálà ṣe rọ̀ ẹ́ lọ́rùn báyìí. Ó ta ti parí ọ̀rọ̀ yìí náà.
Ah, ìwọ ló rò pé a ti parí àìtí parí ẹ̀. The only thing tó lè jẹ́ ká parí wàhálà yìí òun ni pé ₦1 million tó send sí Jessica yẹn, send ₦1 million sẹ́mi náà ló bá parí. Ah ah. Kí ló ṣẹlẹ̀ náà? Èmi ìyàwó ẹ̀ ò send owó sí mi, obìnrin ló ń send owó kiri sí. Èmi ni mo máa fọṣọ, èmi ni máa ṣe laundry, èmi ni máa dáná, èmi ni máa ṣe everything. Wo time tí mo ti jí látàárọ̀ náà, tí mo ti ń dáná fún ẹ.
Love me jẹ́jẹ́, love me tender.
Ó ti wọlé.
Ti send ẹ̀. Jẹ́ kí n wo owó.
Ṣé mo lè máa lọ?
Bí mi ò lè lọ ṣórí, ṣé kí n má parọ́ fún ẹ? Mo mọ̀ pé o fẹ́ Jessica o, torí mo wo gbogbo chat láti bẹ̀rẹ̀ dé end tó fi send owó sí. Mo rí i pé kò sí bóyá dating or anything níbẹ̀, ó need the help ni. Mo ti wọ́n ní mo máa ṣe bẹ́ẹ̀ náà. Ṣé o mọ̀ pé àwọn obìnrin wọ́n wà very cunning gan? Ó lè jẹ́ pé gẹ́gẹ́ yẹn sìn, ó like ẹ kí wọ́n máa mọ̀ owó tó fún yẹn ti pọ̀ jù náà. Tó bá ti di next time, tóbìnrin bá ti béèrè owó lọ́wọ́ ẹ̀, ó máa pè ìyàwó ẹ̀ ni pé, ah, ẹ lágbájá lágbájá o, ó béèrè owó lọ́wọ́ mi o, ṣé kí n fún, ṣé kí n má fún? A dẹ̀ máa rubs mind together.
Àfòmọ́ ìfìdí sílẹ̀.
Wọ́n máa ṣe bẹ́ẹ̀ bóyá jókòó ti dáná.
Rárá rárá o. Ooh. Love me jẹ́jẹ́, love me jẹ́jẹ́, love me tender, love me tender. Mo ní love me jẹ́jẹ́, love me jẹ́jẹ́, love me tender, love me tender.
Adémi, kí ló ṣe é?
Òun Tádé fi mí lẹ̀, máa fọwọ́ kọ́ mi fi mí lẹ̀, rárá fi mí lẹ̀ báyìí o.
Ọlọ́run ní jẹ́ ká rúgbó ẹkún láàárọ̀ kùtùkùtù. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ṣé kò ṣáà ṣe pé èèyàn kú?
Èwo Tádé ìkà ni ẹ́, Tádé ìkà ni ẹ́. Ṣé nǹkan tó ṣe fún mi látàlọ́ ṣọ̀dá? Ṣé nǹkan tó ṣe fún mi látàlẹ́ ọdún ṣọ̀dá? Ò da, ìkà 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 ni ẹ́.
Kí ni mo ṣe fún ẹ? Adémi, pẹ̀lú bó ṣe rẹ̀ mí tó nígbà tí máa délé lánàá, bí mo ṣe jẹun tán, mo ṣe ọwọ́ kan. Kò tí ì ju 30 minutes lọ sígbà yẹn, mo tún ṣe ọwọ́ kejì kó tó di pé mo sùn. Nígbà tó tún máa di ìdájí kó tó di pé mo lọ wẹ̀, mo tún ṣe ọwọ́ kẹta. Ṣé mi ò gbìyànjú ni?
Ṣé ọ̀rọ̀ bóyá o ṣe lẹ́ẹ̀kan mẹ́ẹ̀mejì ni mo fẹ́ sọ? Tádé ṣo jẹ́ bíbí? Ní ó ṣàlàyé fún mi, ṣé wọ́n jẹ́ gbígbì lálẹ́ àná? Tó jẹ́ gbígbì lóru àbí ṣó jẹ́ gbígbì nídàájí? Máa débi o, máa débi, ìkà ni ẹ, ìkà ni ẹ ò dáa. Ní mo tẹ́ pé inú mi ti dùn lánàá. Bó ṣe pè mí pé òun bọ̀ lé o pé kí n get ready fún ẹ. Mo dìídì báyìí, mo há gbogbo ìgbín mi, mo há gbogbo ẹ̀ pátápátá ni. Mo tún mú àlọ́, mo fi fọ̀ gbín mi, ó dá ṣáká. Ó wá dé tán, ó wá jẹ́ ìgbín mi, ó wá sọ fún mi pé ìṣọwọ́ kan, ìṣọwọ́ méjì, ìṣọwọ́ mẹ́ta.
Má má jẹ́ ká sọ̀bàjẹ́ dẹ̀ wá. Gbogbo kíní yìí ò kí ń ṣe style mi.
Kò ṣe style, ó ti rí pé ká ní ó wà selfie.
Ìdílé onígbàgbọ́ ni mo ti wá, wọn ò fi irú nǹkan báyìí kọ́ wa.
Wọn ò fi kú ẹ, àmọ́ tó bá yẹ pé mi ni mo fẹ́ gbé máìkì ẹ tí mo fẹ́ fi kọrin. O ò ní rántí pé ìdílé onígbàgbọ́ ló ti wá. Ẹ̀sìn kan bà kí ẹ̀ hàn.
Kò ṣáà ń ṣe mi ni mo ní kó o fi kọrin, ìwọ náà ló máa ń mú fúnra ẹ tó máa fi ń kọrin. Ó mọ̀ kan tó bá ti jẹ́ jẹ̀gbín mi ò jẹ̀gbín ló tún máa máa fa wàhálà nínú ilé. Má fi máìkì mi kọrin.
Ààyè ìyẹn ò bọ́ síbi, wọ́n ní kò ṣàlàyé fún mi. Ṣégbín mi ò látà àbí kò níyọ̀ àbí epo bẹ̀ ó tó ní.
Mo lọ bí iṣẹ́, mo ní meeting lé ní, jẹ́ kí tètè máa lọ.
Àtàdé tó bá lọ rí ò lè bọ̀ rí o.
Ṣé ò ṣe pé fún mi?
Iye wé fún ẹ o.
Àbí má jẹ́ ká sọ ìbàjẹ́ dé wa, mi ò like bí ṣe ṣe.
Má bọ̀ wá bóyá jẹ́ kí mi fi máìkì tí ó kọrin ó yàrá tó wá jẹ́ sí.
Love me jẹ́jẹ́, love me tender. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìfẹ́ lè yó.
Ṣé bí mo ti máa ń sọ fún ẹ tẹ́lẹ̀? Ìwọ ló ń gba máyì láàyè o. Ìwọ ló ń gbà láyè kó máa lù ẹ́ ṣeréṣeré o.
Like I said, ẹ kàn exaggerate ni. Wọ́n ṣe bẹ́ẹ̀ náà lọkọ mi ṣe máa ń nà mí. My husband is a sweet soul. Ẹ mọ̀ pé èmi náà mi ò kí ń ṣe ẹran rírọ̀. Tó kàn máa ń fìfẹ́ bá mi wí ẹ̀kún kan tí bá frustrate ẹ̀. Exactly. So the most sweetest part of it is that anytime tèmi àti ọba ní misunderstanding tó dẹ̀ fi ọwọ́ bá mi, ó máa fún mi ní good treats throughout that week. Inú mi máa máa dùn ni. I'm telling you.
Ewo má dá wọn lóhùn jàre, apá kọ̀ọ̀kan gan ọ̀hún alùkìní kò jẹ́ sí àfẹn tó bá sọ fún gbogbo má sọ fún wa mọ́, kò necessary. Ẹ̀yin babes, mo ní gist fún yín. Like, I'm feeling like I'm on top of the world, like, do you really care to know? Last week Friday, yeah, mo jáde and I met this cute, charming guy. Come and see his lip, like a kissable lip. Kò ga jù, kò kúrú jù, ó dúdú, ọmọ dúdú bíi kóró ẹṣin.
Kí ló ṣẹlẹ̀? Ah, ah, ó dẹ̀ sọ̀rọ̀.
As in, the guy is so cute. Tẹ́ bá rí irinṣẹ́ kan, irinṣẹ́ tó ṣàkà. Yeah.
Irinṣẹ́ wo?
Kí ló ń ṣe ẹ́ náà? Irinṣẹ́ téèyàn fi ń kọrin.
Oh, he's a musician.
Kí là ń wí, kí ló ń sọ? Ó ṣàmùpá wa bá ṣe wà yìí, ìgbín ni wá. Àwọn ọkùnrin, àwọn gangan ni irinṣẹ́.
Jesus.
Ó dẹ̀ fọmọ yìí lẹ̀, jẹ́ kó ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ gangan fún wa.
Babes, ṣé rí alẹ́ Friday yẹn? Mo enjoy it. I was like, ìgbà tó wá dàbí Saturday pé kó má dàbí pé bóyá ṣáyó ni àbí something. So àwa kọ́kọ́ fi clear eyes ká fi relate.
Ẹ̀sùn pọ̀. Ẹ̀sùn pọ̀.
Ajípọ̀.
Ẹ̀sùn pọ̀.
It was just like, kò sọ pé nǹkan tó need, bọ̀bọ̀ yìí, ó mú ṣùrù báyìí, ó slice wẹ́lẹ́
wẹ́lẹ́ wẹ́lẹ́.
Baby, ó wá sè.
Yé, sọ̀rọ̀ dáadáa.
Kí ọwọ́ rọ̀, ó wá ń tú. Ah, ìyàwó náà ọ̀rẹ́ mi ò understand.
Ó gbé mi débẹ̀ ni. Mo gbọ́ fún mi jíìsì yẹn tán.
Ó wá kó sódò.
Sódò.
Ó wá gbódò.
Gígùn.
Ó ṣe ń gùn.
Gígùn.
Ló ń wọ́n mi sí. Baby, bó ṣe ń gùn. Ló ń wọ́n mi. But wait, ah, wait, wait.
Jẹ́ kó sọ sórí yẹn tán. Ìgbà tí yóò yẹn wá fẹlẹ́, ṣó ń ràpọ̀ ẹ̀ dáadáa?
Bóyá kókó fẹ́ wà létí. Gbogbo ẹ̀ wá ṣe mo fẹ́lẹ́lẹ́.
Fẹlẹ́lẹ́ fún mi báyìí, ọmọ Yẹmi.
No, don't say this. Like, make it make sense. Ọkùnrin tó meet ní last week Friday, 4 days ago, òun ló exaggerate sexual life yín báyìí.
Last week Friday.
Ó mọ kó tó wá fún jù ní wípé mo rò pé mo ti rí tán, mo pé bí a torí mo tí mo ṣe ń imagine. Ìgbà tó wá dára ọjọ́ kejì, àwọn pé àpá ojúkòrò nǹkan ojúkòrò jẹ. Jẹ́ ká jọ fi clear eye ká fi relate.
Kẹfì relate.
Ẹ tún tún ṣe.
Final one.
Ó dàbí ìgbà tí ọ̀rọ̀ máma là ní tó wá.
Again.
Ẹ tún ṣe.
Lọ́rọ̀ tó fẹ́lẹ́fẹ́lẹ́, ó wá yí bí steering. Ó yí bí steering.
This is very wrong. As Yoruba culture wa, our tradition is far against it.
Nígbà wo?
Kí ló ń ṣe léyìí?
Culture gbà wo?
It will not take you serious. It's going to take you so cheap.
But ó ya wèrè gan o. Gidi, as in ó ya wèrè gan. Ó meet èèyàn for the first time. Ẹ dẹ̀ ti ṣe gbogbo dédé náà, ó ti débẹ̀, ó ti babẹ̀ jẹ́, ó dẹ̀ filẹ̀ fún bẹ́ẹ̀ yẹn, ó tiẹ̀ jẹ́ kó jọjọ́ kejì.
Wàhálà ò lè ní stable relationship.
Àwèrè lẹ́nu wọn tó lórí ọkọ̀ tó ń nà, ó lè rí sí rí.
Láti ẹ̀dá lóhùn, mo ti mọ bí tí problem ẹ̀ wà.
Ṣó fẹ́ máa yọ ni? Ṣó fẹ́ máa yọ ni báyìí?
Tó bá jẹ́ pé o máa ń gbé boyfriend ẹ débẹ̀ bóyá yẹ kó gbé tó jẹ́ kó kọlẹ̀kùn lérí.
Ṣá máa nà ẹ́ ni. Bóyá o ti jẹ́ kó pẹ́ kọ́kọ́ tó débẹ̀ ló ṣe máa ń rántí kó máa kọ́ nù ẹ̀. Dáadáa. Kò count. Ṣé ibi tó bá ti sáré mọ́ wá ara wa, a ti máa mọ bí takùn sí. Ókè kí wá lọ rọ́jò òkùnkùn. Kó wá dé kí n máa jẹ́ kó máa yọ̀ lẹ́nu.
Ẹ jẹ́ bùjẹ̀bùjẹ̀ bùjẹ̀bùjẹ̀, kí ló jà
wọ́n mi jẹ́jẹ̀kújẹ.
Ó ti tó. Sórí ibi tó ti ẹ̀ gbé mi dé yìí, inú mi dùn pé ẹni tó yàn bá bá èèyàn gbọ́dọ̀ tọ́.
Ọ̀rẹ́ mi tí mo Inú mi ń dùn. Ó máa rántí kí inú ẹ̀jẹ̀ máa dùn.
Inú ẹ̀ gbọ́dọ̀ dùn.
Inú mi ń dùn ní kò wá.
Tó bá tẹ̀ ní BP gan, ó máa wálẹ̀ lẹ́sẹ̀.
No, normal exercise rẹ̀ ló wà fún ìtùnú ni.
Wá àwọn eléyìí tó ń gbé ojú ẹ̀ kò yé wọn, tó bá ti pè mí àti ẹnìkan a máa sọ dáadáa. Ẹ jọ, kí lẹ fẹ́ jẹ?
Ṣé kúrú wà?
Èkuru báwo? Ó fẹ́ bọ ẹgbẹ́ nínú ilé mi?
Ìyàwó ilé nìyẹn.
Nínú ilé ọkọ mi, ọ̀gá ẹ̀sán ọkọ gidi jàre, chicken, kí lẹ fẹ́?
I lost my.
Ọ̀rẹ́ ó tó
Bá tó máa jìyà kó tó jẹun ni. Àwọn máa
Are you okay, my
pẹ̀lẹ́ bí ṣé kò ṣe kó wá
Tí kò yẹ kí wọ́n ti mọ̀ rí ẹ.
Now showing on Yoruba Premium Plus.
Ìwọ àti ta ni? Níwájú àwọn ta ni abuké ẹ ti ń ṣìpẹ̀ ìnàró?
Wò mí wò,
A ò wá síbi láti wá bẹ́ẹ̀ wúre ewé kankan. Ìkìlọ̀ àkọ́kọ́ tòun ìgbẹ̀yìn la wá fún ọ. Tó o bá fi lè dáwọ́ lé, a ó fẹ́ pàrokò sílẹ̀ fún bàbá rẹ̀.
Lẹ́nu ẹ̀yin tani sí tani? Ṣé torí wípé mò ń fọwọ́ bí tẹ́tí wá wùn yín? Ẹ wo, abẹ́rẹ́ ni mí o, mi ò kì í ṣe mímì fàdìyẹ. Bẹ́ẹ̀ ni, wọ́n kọ́ mi ní jíjá ewé mo mewé. Wọ́n fi wíwà egbò lé mi lọ́wọ́, dájú ṣáká ni mo megbò. Àjẹ́ ò ní burú títí kó yọ idán ìdí ẹ̀jẹ̀. Iṣẹ́ ilé yìí ó ti di ṣíṣe fún mi. Ṣé gbọ́? Ó yá, ẹ parẹ́ ibi só.
Àwo nígbàwo ní ìgbọ́wọ́.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Mọ́rú ọ̀rẹ́ tó mọ̀ọ́yàn, mọ́rú àmọ̀ràn tó mọ̀ gbà.
Ẹ báwo?
Èmi náà mo fẹ́ wá pè ọbẹ̀ yìí ti ní sọ bí kí n bèrè lọ́yìn pé sì máa gbé máa fi ṣe àbíyọ̀ kí n tètè wá ṣe dáìní ìbáṣẹ́ ti ṣe jù.
Omi òkun ló bá lò.
Omi òkun ọ̀hún ibo ni gbèsè kí n fi sí?
Orí mi.
Ǹjẹ́ mi wo kìsìn náà wà bẹ́ẹ̀?
Kórè padà wá síbí báyìí. How many times ni mo ti sọ fún ẹ pé o ò lè ṣe oúnjẹ fún èmi àti Darlene?
Màdámù, ìwọ́n sọ bẹ́ẹ̀ mọ́ ọ. Bí mo bá so oúnjẹ fún mi, mo ti máa ń sọ fún yín, mi kì í fi dán mi wò yára pé rere lolúwa. Kí mo bá so oúnjẹ fún yín, á gé gbogbo ọwọ́ rin mẹ́rẹ̀ẹ̀wá jẹ.
Ìwọ ló máa gé ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ẹ̀ jẹ. Ìwọ ló máa gé ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ẹ̀ jẹ. A ti mọrú yín. Tẹ bá ti fẹ́ fi oògùn sínú oúnjẹ, lè máa ṣe hàn kí kókó rẹ lọ́kọ́lọ́pàá kíní jàre. Ta ló máa lọ́ọ̀bù ẹ̀? Ó lè. Ó ti lọ sí nǹkan tó lúwẹ̀ ń sè jẹ. Ah, oh baby. Mwah. Báwo ni?
Horrible experience.
Wow.
Wọ́n fẹ́ change flight wa tó ẹ̀ẹ̀mẹ́ta. Yeah, my bag.
But baby, o ṣáà rí contract yìí gbà.
Well, wọ́n ní ká ní sùúrù pé àwọn máa get back sí wa.
Okay. Mo fẹ́ believe pé ìwọ ló máa fún ní contract yẹn. I trust you, darling.
Thank you.
Baby, ṣọmọ kan. Jẹ́ ká lọ sí òkè. Energy tó kù tó gbé dé ẹ̀, jẹ́ ká lọ lò nínú bedroom wa. Tá bá ti wá lò tán, a máa wá padà wá sórí dining láti wá refill ẹ̀.
Àti bedroom àti dining, mi ò ní agbára kankan, zero energy ni mo gbé wọlé.
Baby, stop now. Ṣé ìwọ miss mi ni? Nǹkan tó wà nílẹ̀ yìí ò lè jẹ́ tán now. Stop.
Ó mọ nǹkan tá a máa ṣe. Jẹ́ kí n sùn, kí n jí, màá lè ti regain strength mi padà.
No, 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 that is not possible. Má bọ̀, baby, stop. No, no, no. Hey, Mumu. Mumu, lọ bá mi gbé báàgì wá sókè. No, no, baby. Stop now. Stop. Má jẹ́ kó rẹ̀.
Dákun dákun bọ̀bọ̀, yeah, bọ̀bọ̀.
No, lè sùn, kò possible, kò possible now.
Bọ̀bọ̀ má wo tàwọn alákọ̀rí. Gbẹ̀mí sórí bí gèlè. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ìfẹ́ lè yí o. Mo ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ìfẹ́ lè yí o. Yeah. Àfòmọ́ ìfìgì sílẹ̀ rárá rárá o. Ooh.
Tádé, dìde náà, kò yẹ kó sùn nírú time báyìí, dìde. Ah.
Love me tender, love me tender, mo ní love me jẹ́jẹ́.
Mo sọ fún ẹ pé ó ti rẹ̀ mí. Ó rí pé mi ò lè jẹun gan, mo kàn wẹ̀, mo sùn ní straight.
Ẹ ṣebí tó bá lè jẹ oúnjẹ tílé wà á dẹ̀ jẹ oúnjẹ tí bí báyìí. Tádé, yẹ kí mi àti ẹ ṣeré náà. Ah.
Tádé, ó rẹ̀ mí gan lóòótọ́. Mo mọ nǹkan tí mo sọ. Tílẹ̀ bá mọ́, ọ̀nà máa ṣe.
Tádé, stop now. Ó gbọ́dọ̀ ṣílẹ̀kùn mi wò lálẹ́ yìí náà.
Ó dáa. Kọ́kọ́rọ́ tí mo fẹ́ fi ṣílẹ̀kùn ó ti sọnù.
Tádé, tí kọ́kọ́rọ́ tó fẹ́ fi ṣílẹ̀kùn bá ti sọnù, fipá jálẹ̀kùn o, fipá jálẹ̀kùn o. Ah.
Ṣé ẹni tó ti rẹ̀ ló máa fi pàjá náà?
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Stop.
Àló ti rẹ̀ mí.
No, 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 kò possible kò rẹ̀, kò pọ́, no, kò possible, kò possible, kò possible. Ah, kí ni now?
Wọ́n náà ṣàrí pé kò lè.
Wọ́n filẹ̀ bí máa jókòó. Máa dúró, máa jókòó lè stop, stop ẹ̀ ń tiẹ̀ kọ́kọ́.
Ìfẹ́ lè yọ ṣẹ́kẹ́ṣẹkẹ̀.
Yeah, Ìràwọ̀. Open the gate.
Tádé, Tádé, Tádé kò ní fọ́ọ̀nì o. Tádé kò ní fọ́ọ̀nì láàrin èmi àti ẹ o. Tádé, nìṣó nínú ilé.
Ó yẹ kó rí pé mo ń rush lọ sí meeting ni. Ó ṣàrí pé mi ò lè jẹ breakfast.
Tádé yìí ò kì í ṣe problem tèmi. Mo sọ fún ẹ pé kó wá ro pando mi. Bọ̀bọ́ ìwá ro pando mi.
Níwájú ìràwọ̀ náà ló ti ń ro pando.
I don't care. I don't care. Right mi ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Tádé, mi ò kí ń fi ẹ̀tọ́ tiẹ̀, mi kì í fi ń dùn ẹ̀. O ò gbọ́dọ̀ fi ẹ̀tọ́ tèmi dùn mí, kò possible.
Ìfẹ́ mi, má bínú, jẹ́ kí n sáré lọ kí n dé, mi ò ní pẹ́.
A ní yóò possible ṣe Tádé ò lè lọ bí kankan. Ó máa nìṣó nínú ilé, ó máa wá lọ gún iyán mi, ó máa gún lágúnyè, àgúnyè.
Adémi, okay, kàn fún mi ní 2 hours kí n fi sáré lọ kí n dé padà.
Tádé is not possible. Mi mo ó yẹ kó mọ ọdún èèyàn tó ní. Ó mọ̀ pé kò lè possible, Tádé. Sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo fẹ́ ṣàánú ẹ pé bóyá kò wà ń téńté ni. Sórí this time around ò ní wà ń téńté, ó máa wọlé kanlẹ̀ ni.
Okay, kò possible ní final.
Ẹ kò possible.
Okay.
Better now you are talking. Kò má jẹ́ Indomie kó wá ro pando. Yes now. That's why I love you.
Yé má ṣe bẹ́ẹ̀.
Ah, Tádé!
Ọ̀gá! Ọ̀gá! Ah! Ọ̀gá! Ọ̀gá! Ọ̀gá!
Ah, ìràwọ̀!
Bó bá dákun dábọ̀.
Ìràwọ̀ ayé ẹ̀ bàjẹ́. Ìràwọ̀ ìwọ àtọ́kọ́ mi jọ plan.
Amẹ́ríkà ọ̀tẹ̀ yìí o, wọ́n ṣe gudugudu méje pẹ̀lú yàyà mẹ́fà o, ibẹ̀ náà ti fẹ́ kù sí ṣe náà mọ̀ o.
Ṣé nípa yẹ̀ ti bàjẹ́? Ṣé ìwọ àtọkọ mi ẹjọ́ plan lèmi lórí? Ah, Tádé, Tádé tó dẹ̀ mọ̀ ìyàwó ẹ̀, ó wá sọ rẹ̀ di sọ̀díìkì, àgbọ̀ngbọ̀n jù, ọ̀gbọ́n, a máa mọ́ lọ́gbọ́ngàn, ó ti lọ́gbọ́n jù. Lójú ara ẹ̀sìn, ó ti lọ́gbọ́n jù, ó gbọ́n dáadáa bí. Màá wá ṣó ẹ pẹ́pẹ́ pé èmi gan bí mo ṣe wà yìí, I am a babu and I live in the zoo. Wàá pàdé mi.
Love me jẹ́jẹ́,
Ìwọ jẹ́ ti tọ́nu lẹ́yìn.
Ah! Mo ti dáràn, kí ló dé tọ́ màdàmú ṣe báyìí nígbà tó pé àmì babu zazu zoo, kí ló dé tọ́ ṣe báyìí? Ọ̀gá sọ̀fà ni o wàlẹ́ nígbà tí ọ̀gá Tádé náà tán ní káwá lọ ro sẹ̀mú tán lè ro sẹ̀mú, madam gan lójú ni wọn fi ríran. Àwa báyìí a lè má lówó ìbọn tó wà lábẹ́ wa tí n bá rà ọ̀gá mú. Mo ti ń wò wọ́n ti pẹ́, Ọlọ́run dá ẹwà sí ọ̀gá lára. Kéde dẹ́ dì wọ́n jọ kan, mo ti ń lálàá yẹn, kéde dì wọ́n jọ kan kankan ni ìràwọ̀ màá ní màá bọ́ sórí bẹ́ẹ̀dì yẹn. Ah, màá ní sọ́gò ní ká bọ́ sókòtò ẹ̀ ká máa bá mi bọ́ kíni màá yẹ ká fà á máa bá
Mo fẹ́ bẹ́ẹ̀ filẹ̀ bẹ́ẹ̀ ìfẹ́ lè yọ. Jẹ́ kó wà bẹ́ẹ̀. Ọ̀run iṣu lápárọ̀ kú sí. Kó má lọ bẹ́ẹ̀. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìfẹ́ lè yọ.
Ṣé ó yẹ kó jẹ́ pé mi ni màá ṣẹ̀ṣẹ̀ wá máa sọ fún ẹ kó tó yọjú sí màmí?
Mo busy ni, ṣáà pé mo ń tẹ fóònù lọ́wọ́.
Ṣé bẹ́ẹ̀ mi ṣe máa sọ pé mo busy ní tí àwọn family tiẹ̀ bá wá?
Torí àwọn family tèmi ò ní gbàgbọ́ wá ń pé kí n máa mú àgbo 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 every time.
Babe, irú ète wo ló lò wọlé yẹn?
Lọ́nà o.
Ṣebí tiwa ni màmí ṣe tí wọ́n bá gbàgbọ́ wá fún wa? Ṣebí torí ká lè tètè rọ́mọ bí ni?
Ẹ kí ló tó jẹ́ pé mi nìkan ni mò ń màgbó tí wò ó màgbó? Ṣebí mẹ̀sẹ̀ la jọ ń wọ́ ọmọ kájọ máa màgbó náà.
Wọ́n kò sí nǹkan kan tó ràn pẹ̀lú wa medically.
Inú mi dùn pé o sọ pé kò sí nǹkan tó wrong pẹ̀lú wa medically. Ó ṣe wá jẹ́ pé mi nìkan ni mò ń mu àgbo?
Ìwọ lóbìnrin.
Ẹ ìwọ náà lọkùnrin.
Ó dáa, jẹ́ wa ló bá màmí. Mo ti sọ fún wọn pé òun bọ̀ láti ẹ̀kọ́. Tí mo bá tún padà débẹ̀ sí tèmi àti òòjọ́ dọ́dọ̀, kí ni mo fẹ́ sọ fún wọn?
Ẹ wàá sọ fún wọn pé mò ń tẹ fún un ilé alẹ́ dàrú. Àbí?
Ó ti yé mi. Adémi. Jọ̀ọ́, jẹ́ a lọ yọjú sí màmí ìsàlẹ̀.
Òkè Tádé, jẹ́ a lọ.
Bèbí fi mí lọ́kàn balẹ̀. Má gbé mi lẹ́mí gbóná. Má jẹ́ kó.
Tibi tire ni.
Adé, èmi lọkọ ẹ̀ bí adìyẹ.
Fi mí lẹ̀, fi mí lẹ̀, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́.
Ìyàwó tí mo fẹ́ ṣebí kò lè múnú mi dùn ni o. Bèbí fi mí lọ́kàn balẹ̀, má gbé mi lẹ̀mí gbóná.
Oh, why me? Why me? Why me again? Why? Why?
Adémi. Adésùà, kí ló ń pẹ́ lẹ́kún? Kí ló ṣẹlẹ̀?
Ó béèrè lọ́wọ́ mi pé kí ló pa mí lẹ́kún. Tádé, ṣọmọ pé wọ́n gangan ló ń ṣe mí nínú ìgbéyàwó yìí?
Èmi ṣe ẹ́? How?
Ó dáná. Ìrèké tó gbìn sínú ilẹ̀ kò wù rárá. Ìwọ náà wò, ìwọ náà wò. Tí bá sọ fún ẹ gbogbo ìgbà, ọkọ mi ò jẹ́ ṣe doggy. Ọkọ mi ò, let me touch the bed, let me touch the ceiling. Wà ní rárá o, missionary ni o, daddy and mommy style ni. Jọ, báwo mo ṣe fẹ́ lóyún? Báwo mo ṣe fẹ́ lóyún?
Adé mi, àwọn ìyá tó bí wa lọ́mọ, wọn ò mọ gbogbo style tí wọ́n ń kà sílẹ̀ yìí tí wọ́n fi ń ṣàbíamọ. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá tọ̀ sí tó tá a ṣe doggy kó tó di pa lóyún àbímọ. Ọlọ́run ló ń ṣọmọ, àsìkò ní gbogbo
Wo, má sọ gbogbo yẹn fún mi, ò gbìyànjú rárá. Ó gbìyànjú, torí tó bá yẹ kó o gbìyànjú ni. Màmá sọ pé ọkọ mi mò ó ovulate. Ọkọ mi yá jẹ́ ká ṣe style báyìí. Tí ẹ bá fẹ́ gbẹ́ bọ́ òògùn, tí yóò bá gbé kó jì, báwo lèèyàn ṣe fẹ́ rómi? Báwo lèèyàn ṣe fẹ́ rómi? Máa sọ fún ẹ pé kó gbẹ́ bọ́ òmí, kó gbẹ́ bọ́ òmí, ò ní gbẹ. Bàbá dúró tètè.
Ok, má bínú.
Láì ṣe fìjìláńtẹ́.
Má bínú, noted. Gbogbo nǹkan tó ti sọ pátápátá ń sìn, òun ni mo ti note. Màá máa ṣe bí onílé ń sìn, mi ò ní dúró ní téńté mọ́.
Máa ṣe bí onílé àbí?
Yes.
Ó yá, máa bọ̀ kí ní table mú.
Eh?
Máa bọ̀ kí ní table mú.
Ṣebí time tó bá ovulate ló sọ.
Ẹ mo ti ovulate báyìí.
Adésùà.
Ẹ Tádé.
Òun ovulate lẹ́ẹ̀mejì nínú oṣù kan.
Tádé, yìí òkun ẹ o, èmi ni mo lára mi. Tí bá sọ pé mo ovulate, mo ovulate náà ni. Máa bọ̀ kí ní table mú.
Okay, no problem. Go ahead.
Bèbí fi mí lọ́kàn balẹ̀.
Máa bọ̀ dìde.
Má gbé mi lẹ́mí gbóná. Má jẹ́ kọ́rọ̀ ìgbéyàwó sú mi.
Jọ, ń bọ̀ ló ń lọ.
To the gym.
Yeah, bá mi turn. No, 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 baby, baby, turn. Yeah, mo gbé, mo kú, mo dáràn, Tádé. Tádé, ò ń lọ gym ní òhò. Gym ni wọ́n ń lọ ní òhò yìí. Ó ṣe kúkú má wàṣọ. Bóyá kó lọ pẹ̀lú pátá lásán, Tádé.
What has gotten over you? Ṣé wọ́n ṣe ń lọ sí gym báyìí ni? Kí ló ṣe?
Tádé, mo ti sọ fún ẹ times without number pé there is no more gym in this house. Tádé, wọ́n fẹ́ lọ sí gym, wọ́n fẹ́ lọ bá àwọn ọmọ ní BBL, àwọn ọmọ ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀, Tádé.
Adé, where is your trust? Ṣé o trust mi mọ́ ni?
Tádé, kò sí gym mọ́, and that is period.
Like seriously?
Eh?
Tọkàntọkàn kí ló dé tó jẹ́ ní ìsinmi nílé?
Mo gbé mo kú mo dáná Tádé o! Tádé o!
Ìyàwó tí wọ́n fẹ́ ṣebí kò lè múnú mi dùn ni o.
Tádé o! Tádé o! Tádé o! Tádé!
Bèbí fi mí lọ́kàn balẹ̀, má gbé mi lẹ̀mí gbóná.
Tádé! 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 Yé! Tádé! Mo ti sọ fún ẹ pé nínú ilé yìí kò sí jíìmù sẹ́. Anítádé ò ní lọ bí kankan, ò ní lọ bí kankan. Tó bá mọ̀ pé fẹ́ ṣe exercise, má bọ̀ nínú bedroom. Tí exercise bá mú ẹ ṣe, má bọ̀ nínú bedroom, ṣó ti gbọ́? Tádé pa mí o, Tádé pa mí o, yéé, Tádé o.
Bèbí fi mí lọ́kàn balẹ̀, má gbé mi lẹ́mí gbóná.
Yéé.
Má jẹ́ kọ́rọ̀ ìgbéyàwó sú mi yè. Tíbi tire ni o, tíbi tire ni. A ò tiẹ̀ mọ ohun tó yẹ ká ṣe mọ́.
Wọ́n ti máa ń sọ wípé obìnrin máa ń lu ètè. Mẹ́rìírí èdè ṣẹlẹ̀ lójú mi, yéé ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Màdámù, torí pé ìfẹ́ kọkànrin jáde ní ẹgbẹ́ mi dùn yín ṣubú ní wàá mi pariwo yéé. Ọlọ́run jẹ́ kí ìfẹ́ pa yín. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìsá máa rọra.
Yé má ṣe bẹ́ẹ̀,
Ì máa rọra o, màdámù.
ó gbé mi débẹ̀. Torí pé mo fẹ́ bẹ́ẹ̀, ó bá dákun dábọ̀, kò gbé mi débẹ̀.
Ayé dùn. Owó tún lè yé ẹ̀bẹ̀ hàn tẹ̀ bá mi gbé sí dòdò.
Dákun dákun bọ̀bọ̀, yé bọ̀bọ̀, mo fẹ́ kó gbé mi sórí.
Kì í yé rẹ̀.
Bọ̀bọ̀ ó má wo tàwọn alákọ̀rí, gbé mi sórí bí gèlè.
Tádé, ó ṣì wà lẹ́nu iṣẹ́ yìí.
Yeah, máa tó round up.
Èmi ti close for the day o.
Oh, fine.
Tó bá yẹ pé mo ti gba club lọ tí mi yàrá wò ẹ̀, a kọ́ máa dúró díẹ̀ ń bẹ́ẹ̀ ni, Adé ṣì wà mí.
Mo ti change mind mi.
You were change mind there?
Yes.
Why?
My wife.
Your wife?
Yes.
Má sọ fún mi pé o ní láti gbàṣẹ lọ́wọ́ ìyàwó ẹ̀ kó tó kúrò ní.
No. No.
And what?
Mo sọ fún un, ó dẹ̀ sọ pé òun máa fi lonely nílé. Mo dẹ̀ reason pẹ̀lú nǹkan tó sọ. So mo wá wò pé kí n wà pẹ̀lú ẹ̀.
Ó máa feel lonely.
Yes.
That short period of time tí mo máa fi jáde, tó máa fi ní nice time pẹ̀lú pàdé ẹ̀.
Èmi àti wife mi jọ máa ń lo weekend pọ̀ ni. Monday to Friday, I come to work.
Just like that.
Yes, weekend for the family. Kí ló tó ń gbìn?
So, o ò lọ nìyẹn àbí?
Yes. Ọ̀rọ̀ mi ò lè yé ẹ until tó bá marry. Only a married man will understand me.
Wọ́n fi style sọ̀rọ̀ sí mi nìyẹn o.
Yes. Ká ní pé bóyá o ti marry ni bí mo yẹ dárúkọ wife mi yẹn àti a married man. Do you understand?
Lẹ́nu.
But because you are not a married man, that's why tí o fi lè understand.
Tádé, Tádé lẹ́nu.
Yeah.
It's okay, ó ti yé mi. But guess what?
What?
Má ṣe dé ń padà fún ẹ.
Ah, báwo ló ṣe máa ṣe tiẹ̀ padà?
Just wait for the time. Big time má ṣe padà fún ẹ.
Really?
Ah, wàá rí.
I'm waiting.
Wàá rí.
I am waiting.
Ah, jẹ́ kí n tètè máa lọ. Ìwọ máa ṣiṣẹ́, jẹ́ kí n lọ gbádùn.
Ìyẹn sọ pé kí wọn náà tètè lọ wá nǹkan ṣe ọjọ́ lọ.
Mo máa ṣe tí time bá ti tó.
All right.
All right now, we'll see.
Yeah, see you on Monday.
Okay, be good. Ah.
Adesua, I don't know if this is going to sit well with you. Why not? I've been meaning to talk to you about this, and I'm very sure pé nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí, àwọn méjèèjì yìí náà fẹ́ bẹ́ẹ̀ sọ. Maybe they're just looking for the right time or waiting for the right time. Mo gbọ́dọ̀ sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. I'm not comfortable with the way you relate with your husband. I feel you're being too bossy. You're not being submissive enough. Tí kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí lèèyàn máa fi ń pàmò pẹ̀lẹ́ o.
Especially in marriage.
Yeah, that's true.
Tá a bá ń lọ, wọ́n máa ní ká mú orí lọ, ká má mú ẹwà lọ, because beauty is not enough. Baby girl, you're beautiful and endowed. Mi ò mọ ibi tó ti rí ìwà ìgbónára. Like, every woman get jealous. But yours is getting out of hand. And I'm very sure that your husband is not a happy man. You really need to watch it. Ọlọ́mọ ẹ̀ka rí kò ṣe dáadáa.
Àmín o.
Nǹkan kékeré lọkùnrin máa fi wà turn off about a woman. And this one is not even small. You're doing too much. You need to slow it down. Am I not making sense?
You are right, 100% right.
As a matter of fact, the bricks of your home is gradually breaking apart. And this is too, too risky. Ọlọ́mọ ẹ̀ka rí kò ṣe dáadáa. You need to watch it.
Àmín o.
Yeah. Really? Really? Èmi ò mọ̀ pé o mọ poem ká gan tó báyìí. Like, the bricks of your home is gradually breaking, is kìnìkan kìnìkan. Like, lẹ́nu ẹ̀.
Ìyàwó ilé ni ẹ.
No, ṣàlàyé fún mi. Lẹ́nu ẹ̀ tó yẹ pé ìwọ tó yẹ pé ò ń jìyà báyìí kó tó jẹun ni.
Adé.
No, mi ò parọ́ mọ́ náà. Ṣé irú eléyìí ló yẹ kó máa advice mi ni?
Ọ̀rọ̀ tó sọ ò tí ì pọ̀ jù.
Ó pọ̀, ó ju ẹnu ẹ̀ lọ.
No, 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 kò ju ẹnu ẹ̀ lọ. Ó lè má work fún kó work fún ẹ. Yes, kò nǹkan tó sọ ò bad now.
Ìfẹ́ tó sọ bad.
Ìfẹ́ ló wà ń bẹ́ẹ̀ tá a fi ń bára wa sọ̀rọ̀.
Àìbóyá kó má nífẹ̀ẹ́ mi mọ́ tó bá dé pé yẹn ni kó má nífẹ̀ẹ́ mi.
Ah, ah, Adésùà, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù náà. Ó ti máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ sí yànjú kó dáa.
Ẹ tó bá tẹ̀ máa advice èèyàn, èèyàn máa mọ̀ pé ẹni yìí náà o, bóyá ó ní happy home àbí nǹkan kan. But wọ́n jẹ́ pé ọ máa lù ẹ́ kó tó jẹun ni, ọ máa lù ẹ́ kó tó ṣe gbogbo nǹkan nínú marriage ẹ ni, òun á advice mi. How?
Is that really coming from you to me? Seriously?
Yes.
Okay, at this point, obviously I've overstayed my welcome.
Ṣó fẹ́ máa lọ ni?
Kí ló ń ṣe ẹ́?
The next time I put my filthy mouth.
Kí ló ń ṣe ẹ́?
Kí ló ń ṣe
Kí la ti sọ?
Ṣó fẹ́ fi wá síbí báyìí?
Ó tọrọ máa ń korò.
Èyí is let's see it èèyàn ò kí n tójú ní kàmẹ́sàn ká.
Ṣe rí problem tí mo ní pẹ̀lú ẹ̀yin people yìí ni wípé ẹ kí lè sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ó yẹ kẹ́dẹ̀ mọ̀ pé mi Adésùà, I call a spade a spade. Tí nǹkan bá ṣe rí ni mo ṣe máa sọ, kò sẹ́ni tó máa nà mí. Kò tẹ̀ kí n ṣóhun. Má nà bí ẹgbẹ́ mo fẹ́ pa pátápátá ni. No, ẹ jẹ́ ká serious now. Nígbà tẹ́ pé ẹni tó yẹ pé kò wà happily married, kó wọ́n máa advice ẹni tó wà happily married. How?
Are you sure you're happily married?
Very, very happy. Can't you see me?
Ó súnmọ́ ọkọ ẹni bébí yìí o. Gender ló yàtọ̀.
Ìwọ ló dẹ̀ rò bẹ́ẹ̀ o, kò dẹ̀ rí bẹ́ẹ̀ o.
Ẹ Kẹ́mi.
Kẹ́mi wo ó ti lọ ọkọ̀ tó ti lọ lè ṣẹ́wọ́ sí ilé tó ń give us right.
Èmi ti gbọ́ yín ṣá.
Babe, but you're happy? I'm not sure your man is happy.
Ìwọ ló rò bẹ́ẹ̀. Kò dẹ̀ complain fún yín pé òun wà àbí àbó òun wà happy.
Oh,
Nǹkan tẹ́yìn lè gbà pẹ̀lú ọkùnrin.
I have a gist.
Ìyàwó ilé ni ẹ́, ojú ń wò ẹ́ o. Ìyàwó ilé ni ẹ́, ojú ń wò ẹ́ o. Àwọn àpéjọpọ̀ kan wà tí kò yẹ kí wọ́n ti mọ̀ rí ẹ. Mọ́rú ọ̀rẹ́ tó mọ̀ọ́yàn, mọ́rọ́ àmọ̀ràn tó mọ̀ gbà. Ìyàwó ilé ni ẹ́, ojúmọ́ ń wò ẹ́ o. Ìyàwó ilé ni ẹ́, ojúmọ́ ń wò ẹ́ o.
Kí ló dé tọ́lá ò gbé kọ̀ báyìí? Kí ló ṣe network yìí? Ah, oh God. Ah, like gbogbo stress báyìí. Ah, I'm tired.
Madam.
Ah.
Kí ló ṣe mọ́tò yín?
Tádé, báwo ni?
Fine, ẹ ra.
Mo wá wọ̀rẹ́ mi ládùúgbò yìí ni. So bí mo ṣe ń bọ̀, mọ́tò yìí mi ò tẹ̀ mọ̀ kó tó ṣe. Wọ́n láti park ẹ̀. So mo dẹ̀ ti ń pe nọ́mbà ọ̀rẹ́ mi látẹ̀kùn gan-an, nọ́mbà ò lọ, kó lè bá mi get mechanic.
Ẹ má worry, ilé tèmi ni. Ẹ jẹ́ kí n bá yín pe mechanic tèmi.
Okay.
Ẹ á lè wá check it. Hello Yusuf, níbo ló wà? Máa bọ̀ nílé ọ̀dọ̀ mi báyìí báyìí. Ó fẹ́ wá bá mi check car kan ni. Alright, ẹ má wàá dúró sí ìta, ẹ máa bọ̀ lọ́dọ̀ mi.
Okay.
Yes. Ẹ lè lock mọ́tò. Ẹ ti mú kí. Alright, ẹ máa bọ̀.
Ó ṣe gan.
Yeah.
Hello. Ẹ jọ̀ọ́, kí ni ẹ̀ ń ṣe ní inú ilé mi? Like onílé wọlé, ẹ̀dẹ̀ ṣì wà lórí ìjókòó. Ẹ dìde jọ! Kí ni o gbélé? Yé! Yé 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 yé! Ta! Ẹ lóyún fún ọkọ mi! Ẹ ní oyún fún ọkọ mi! Take it easy! Yé! Tádé! Tádé pa mí o! Woman! Woman! Ẹ̀yin ní oyún fún ọkọ mi!
Ọ̀gá! Ọ̀gá! Irọ́! Mi àlejò ọ̀gá ni! Ẹ ẹ Dádì!
Tádé o!
Dádì! Dádì! Ìmọ̀ tí mi jọ́ lọ́dún rẹ̀! Ọ̀gá! Ọ̀gá ìmọ̀ pàdéyàn! Ọ̀gá ìmọ̀ pàdéyàn! Ọ̀gá ìpẹ̀lẹ́! Ìpẹ̀lẹ́!
Tádé! Ah! White white! White white!
Ọ̀gá ìní.
White white! Yeah! Ọtún jọ̀wọ́ white white! Ọtún jọ̀wọ́ white white! Ọtún jọ̀wọ́ white white! Tádé ayé ti bàjẹ́. Tádé ayé ti bàjẹ́.
Madam.
What's wrong with you? Tádé, kí ni mo ṣe fẹ́ màá lóyún fún ẹ? Yeah!
We are so sorry.
Mo gbé o.
Ah.
Yeah. Mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Tádé. Ṣé ọ̀pọ̀ tó fẹ́ fojú mi rí lélẹ̀? Ádàràdà tó fẹ́ kí n rí lélẹ̀ ló fi ní kí n máa bọ̀ ń lé ẹ. Ṣé ìwọ tẹnu òkà lé ẹ? Lẹ́nu ẹ̀ máa ká big project tí mo fẹ́ gbé fún ẹ. Láàárín èmi àti ẹ, it's over.
Ìyàwó ilé ni ẹ, ojúmọ́ wo ẹ o. Ìyàwó ilé ni ẹ, ojúmọ́ wo ẹ o.
Tádé, má bínú sí mi, mi ò mọ̀ ọmọ, mi ò mọ̀ ọmọ. Ìwọ náà ti wẹ̀ méjì tó jọ wọ white white. Wọ́n ti sọ pé kémi náà wọ aṣọ white lẹ́nìí. Má bínú. Tádé, hey, Tádé, baby, sugar, honey, sweetheart, juice. I'm sorry. I'm so, so sorry. Tádé, má bínú. Oh my God. I know you are not going to beat me. That's why I love you, baby. Sorry, baby. Daddy, I'm sorry. She should me. I'm sorry.
Mi lẹ́mí gbóná.
Right there. Yeah.
Má jẹ́ kọ́rọ̀ ìgbéyàwó sú mi.
Ìgbóná ara ó bayé yín jẹ́. Ìgbóná ara bayé yín jẹ́, màdámù ìdẹ̀nà aláboyún. Tó yẹ kí jẹ́ látọ̀dọ̀ rẹ̀, èké mi wá ọmọ. Tèmi yẹn àgbà sọ wípé orí ọmọ lè pọ̀ ọmọ wáyé ni. Èsì lọ́dọ̀ tí ó yẹ kí lu aláboyún. Kí padà aláboyún ní òrùn gan, ó yẹ kí abẹ́ẹ̀tì rẹ̀ bẹ́ẹ̀ ni pé kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu. Ìkẹ̀dẹ̀ aláboyún mọ́lẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí nílùú. Bẹ́ẹ̀ náà nìsọ lọ́jọ́ kìíní àná. I'm a peck of your husband. Ibo mo ti jẹ́ peck of your husband? Ibo ni mo ti jẹ́? Gíga, mega, ìdí, mẹ́ni, tàyà, etí kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ọ̀gá, kí bọ́ sínú ilé fún oṣù kan kébà kọ́kọ́ ní wà bíbẹ́ ọkọ nílé súnmọ́ mi.
Bèbí, fi mí lọ́kàn balẹ̀.
Ọ̀gá mi gbọ́ etí mi. Ay, yá mo kú ọ, yá ìwọ, ayé, ayé, mo kú ayé, ọ̀gá.
Gbóná.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá,
Má jẹ́ kọ́rọ̀ ìgbéyàwó sú mi.
Dìde bẹ́ẹ̀.
Ọ̀gá, ìmọ̀jì mi.
Lọ kí mo gbàgbé lẹ́nu mi. Yàrá kí mi ṣe sí mi jẹ́ àgbà sí rí.
Kí n tó la ojú mi, ṣé wo mọ̀ pé lílọ lílọ ló kẹ́yìn bọ̀ ìbọ̀ inú? Dídé, dídé, bóyá dìde, bàbá yìí, bàbá yìí, kó máa advice mi nínú ilé ọkọ mi, ní inú ilé ọkọ mi, bàbá yìí. Wà lọ pẹ́rù ẹ̀, wà lọ pẹ́rù ẹ̀, máa gbá etí ẹ̀, o lè nìṣó, o lè iṣẹ́ mọ́nú ilé oníkàtàkàtà òun advice ọ̀gá ẹ̀.
A ò tiẹ̀ mọ ohun tó yẹ ká ṣe mọ́. Mo fẹ́ tọkàntọkàn. Kí ló dé tó jẹ́ ní ìsinmi nílé?
Kí ló fọ́ ni? Kò kí ń ṣẹ́jú ẹ̀. Ṣùgbọ́n èmi tí mo gbé ọ̀rọ̀ inú ilé mi tí mo gbé wá sọ fún ẹ ni. Nǹkan tó ń dùn mí ni wọ́n fi ń rẹ́rìn.
It's okay. Ṣé rí ṣàǹpé wọn náà ló máa sọ wípé ìwọ ò tí níyàwó lọ́wọ́ àkànṣe o, ìgbà níyàwó ni. But matter of fact, jẹ́ ká gbé ẹ̀fẹ̀ ká gbé sẹ́gbẹ̀ẹ́. Ṣé rí ọ̀rọ̀ àwọn obìnrin, gbogbo wọn aláwòkọ ni wọ́n. Àwọn ọkùnrin báyìí la dẹ̀ máa wò wọ́n sàn. Ọ̀nà wo ara wa lè gbà tá a fi lè wò wọ́n sàn? Ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ó máa ní sùúrù tó pọ̀. And I'm glad ó jù lọ. Gbogbo nǹkan ló fi jù lọ. So máa ṣe sùúrù fún mi. Ṣé tó bá wá fi sùúrù yẹn tó fi tẹ́ lọ́rùn dáadáa, tára ẹ̀ bá wá ti balẹ̀, wàá wá pè jókòó again pé sí, this is what I'm trying to tell you. This is what I'm trying to tell you. Because time tó bá ń gbé gbogbo ẹ̀gbọ́n náà yẹn, tí wọ́n náà bá fi gbóná tó fi pàdé ẹ̀, ilé máa jó. You understand?
Sùúrù ṣá.
Yeah.
Ẹni ìjà ò bá ní pèrè lọ́kùnrin. Ọmọkùnrin tó bá tún ní sùúrù ju mi lọ, ó ti di dìndìnrìn. Màá fẹ́ délé mi nígbà mi, àyà mi á dẹ̀ máa ṣe
You know, Almighty Tade, ó máa fẹ́ délé ààrẹ, àyè máa máa ṣe bí bí bí.
Kò lè yé ẹ. Adésùà ló jẹ́ kí n mọ̀ wípé tẹ́rù bá ń báyàn, kò ń ṣe pé àyà kan máa ṣe pè síwájú pè sẹ́yìn nìkan, a máa ṣe pì pì pì.
Mo fẹ́ tọkàntọkàn, kí ló dé tó jẹ́ ní ìsinmi nílé?
Mami.
Àfìgbà tárábìnrin yìí fi tiẹ̀ kó bá mi, ó padà kẹ̀yìn mi àtàwọn fámìlì mi síra wa.
Ìyàwó tí mo fẹ́ ṣebí kò lè múnú mi dùn ni o. Bèbí fi mí lọ́kàn balẹ̀, má gbé mi lẹ̀mí gbóná. Ó ní jẹ́ ìsinmi lé.
And guys, alẹ́ alẹ́ rẹ̀ ni we gonna have some fun. A máa gbádùn, a máa jayé. In fact, mo ti bá àwọn babes yẹn sọ̀rọ̀ tó máa wá dá wa lára yá, tó máa ṣeré fún wa. Jẹ́ kí n pè wọ́n náà.
Má gbàgbé o. Ṣé mo torí àwọn babes wọ̀nyí ni mo ṣe pọ́ra fún ìyá ẹ̀ ń lé pé mo lọ sí Ìbàdàn.
Ìdán.
Ah, bí mi ṣe wáyé, èmi ti set, mo ti gbáradì gan.
Pàdí mi ló já.
Ó yí ẹ.
Ṣe.
Bọ̀ ní sùúrù, ó ṣàmọ̀ iṣẹ́ mi. Ọmọ.
Figure eight. Jẹ́ kí n pè wọ́n.
Hello, babe, what's up? How you doing now? Mo máa ní ìdẹ pẹ̀lú ọ̀rẹ́ méjì. Ṣáà ti mọ àwọn kan tí máa ń like. Máa ní ìdí kan kó ní figure eight and then kíkan dẹ̀ wà a little bit chubby. Okay. 1 hour ti pẹ́ jù náà, kí ló ṣẹlẹ̀? Make it 30, 20 to 30 minutes. All right. Thank you. See you soon. Pàdé mi, ó ti set.
Ṣe
Everything ti.
Báwo ni?
Kí o sí bí ni? Ó gbọ́ gbogbo táwọn ṣe ládàárọ̀.
Má bínú, èmi máa tún ti wà ní meeting láti ẹ̀kọ́ tí a ti wà.
Meeting again. Ó lè stop ẹ̀. Yóò ṣe alẹ́ ètò tiẹ̀ tún jáde pẹ̀lú wa ẹ̀. Tínú mi dùn rẹ̀ pé gbogbo nǹkan tó bá fẹ́ kí mo mọ nǹkan tó like kán dẹ̀ ṣe fún ẹ. Ó wá ń béèrè pàjá díẹ̀ wà ń bẹ̀.
Èmi ni mo lè kọ́ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Eh, of course.
Láì ṣadé mi. Adémi is calling.
Adé.
Nílẹ̀.
Ó dẹ̀ stop it, stop it now.
Àlàyé àbáyé later. See you in the office on Monday.
Tádé.
Àìrà.
Tádé. Ọtí Adé irúkẹ nǹkan ṣe bọ̀bọ̀ yìí for you.
Adé mi.
Adé mi is calling.
Ẹ ẹ yíwá náà, àwọn ọmọ tó wá ń bọ̀ yìí, ṣé o máa ṣe méjì ní àbí?
Ah, bọ̀bọ̀, mo ń gbára, ah, mo lè ṣe mẹ́ta.
Bọ̀bọ̀ yìí. No wàhálà.
So, I shall recreate style.
To be nice, I want to say oh, I can't see. Babe, what's up?
Really? Ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ sọ fún mi pé ẹ̀ ń bọ̀, kí ló ṣẹlẹ̀?
Èmi ni mo invite wọn. Mo mọ̀ pé o mọ reason tí mo fi pè wọ́n, but wípé mo pè yín, ẹ dẹ̀ honour mi, ìyẹn túmọ̀ sí wípé ilé ire lẹ ti wá. Ìdí tí mo fi pè wọ́n ni wípé kó tó di pé ó gba ẹ̀mí lára mi, kí n rí èèyàn sọ fún. Reason tí mo fi pè wọ́n nìyẹn.
For real?
Yes.
Tade, for real?
Sherry, Uncle Tade, Ọlọ́run á pọ́n yín lé. Because tẹ ṣe ọ̀nà wa tẹ pè wá pé àwa la lè bá sọ̀rọ̀, òun làwa náà ṣe kíni la ṣe tá iyì yẹn padà fún yín tá a fi wà ń bíbá yìí lẹ́yìn. Tá a bá sọ bí wípé àmọ̀ wa Adésùwà, irọ́ la pa. Adésùwà jẹ̀rí ẹni burú mọ́ lòun náà.
Ẹni tó máa sọ fún ló ń wá.
Àwọn jẹ́ máa sọ fún ẹ.
Babe,
A máa sọ fún ẹ. That is just a fact. Ẹ wò, ẹ̀yin ẹ̀dá wàdà, àti bí tẹ́ sọ̀rọ̀ dé, àti bí tẹ́ sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ ló yé wa o. A máa bá yín bá wí. A jẹ́ fi ń dá yín lójú wípé kí ni ó máa change for good.
Àmín, àmín. Adésùà. Adésùà.
No, má wulẹ̀ pẹ́lẹ́ kẹta, ẹ̀mẹ́ta ló fẹ́ pè mí, mi ìdákù.
Wo, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmò pẹ̀lẹ́ o. And this is marriage. You really, really need to call yourself back before things will get out of hand. Because nǹkan tí ọkọ ẹ sọ wípé òun fi ojú àwọn orí nínú ilé yìí, it is all shades of wrong. Tó bá dé jẹ́ wípé ẹ̀gbọ́n ìkọ̀kan nínú wa yìí ló fẹ́ yàwó, tíyàwó ẹ̀ fi tinú ẹ̀ tó ń fòrú ẹ̀, bó ṣe ń fòrú innocent man yìí, kò sẹ́ni tó lè tẹ̀kẹ̀ nínú wa. So I just want to beg you, wípé kò jọ nítorí Ọlọ́run, kó kí owó ọmọ ẹ̀ bá aṣọ. Látijọ́ tí aláyé ti dáyé, láti mọ̀ wípé ọkọ òun ni olówó orí aya. Ó dẹ̀ jẹ́ kó máa rí ọkọ ẹ̀ bí Ọlọ́run ẹ̀ kékeré, because that is what he is. You should not be disrespecting him, frustrating him, making him feel like he has made the biggest mistake of his life by getting married to you. Because I'm going to tell you for free, maybe one Sunday bẹ́ẹ̀ fún ẹ. That was what he told us. He said he felt that I want to share mistake like that.
Wow.
Yes. So please, cut the crap. You know what you're doing. Tá bá dẹ̀ ń bára wa rìn, tí a lè bára wa sòótọ́ ọ̀rọ̀, ọ̀lẹ ìdí wa.
Yeah.
You really need to do better.
Yeah.
Wow.
Oh.
For real? Tade.
Ó fi ẹjọ́ mi sùn àwọn pípọ̀ yìí. Kọ́ fi mí sáàrin àbí? No, ah, ẹ̀yin náà ní nǹkan tẹ́ fẹ́ sọ. Ok, mo ń gbọ́, mo wà níbí báyìí.
Adésùwà, ọ̀rẹ́ ni wá. Wọ́n dẹ̀ sọ pé tójú bá ń ṣe pin, a máa ń yọ ohun ojú báyìí ni. O lè máa continue life ẹ̀ báyìí náà. Wọ́n máa sọ pé, "Show me your friend and I will tell you the kind of person you are." Ìwà tó ń wù yìí, wọ́n máa rò pé ọwọ́ àwọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló ti bá a. Àwọn òde ní irú wà báyìí lọ wá bí.
I'm a submissive wife. Ó ṣe very submissive.
Ewo ní kókó ẹ jáde, káyà wọn máa já pé, hey, ìyàwó táwọn fi sílé ojú ogun o, kí làwọn máa bá. You need to change.
Ah! Tó bá gbọ́ tó gbogbo wa, ó lè gọ̀ tó wà.
That is it.
Adéṣùwà.
Ẹ̀yin náà lọ́rọ̀.
Adéṣùwà, kí ló ń ṣe ẹ́ gangan náà? Because I don't understand. Ẹni tó mà lórí ò mà ní fìlà o. Ẹni tó dẹ̀ ní fìlà kò lórí. Ṣé o mọ̀ pé àwọn èèyàn wọn kì í appreciate nǹkan tó bá ní àfi tó bá lose ẹ̀? After tó bá ti wá lose ẹ̀ náà ṣe máa appreciate ẹ̀. Kí ló máa ń ṣe ẹ́ gangan, kò yé mi. Tó bá jáde, time tó bá jáde náà ló jáde. Tó bá wọlé, time tó wọlé náà ló wọlé. Ẹni yóò ní ẹ lára. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí nìkan tó fẹ́? Ó dé fi máa yí lọ́kàn balẹ̀. Àbí ó dìgbà tó bá jáde kúrò nílé fún ẹ?
Tádé, Tádé, kò dẹ̀ ní dá fún gbogbo yín. Ẹ no, ẹ jẹ́ kí n mú fún ilé ẹ̀ kọ̀ọ̀kan. Kí n tẹ̀ ọkọ bẹ̀rẹ̀ láti last woman standing. Really? Tádé. So ó wá embarrass mi níṣojú àwọn kinní kékeré. Ẹ má bínú o. Èmi rò pé ńgbà tọkọ mi pè tó fẹjọ́ sùn, bẹ́ẹ̀ ṣe ń bọ̀ ń bíbà, ó yẹ kẹ́ mú ẹgba dání. Àbí kẹ́ yálé mọ́là, kẹ́ ra kòbókò, kẹ́ wá fi báàbúrò yín wí.
Ah ah, kò tiẹ̀ le tó yẹn.
Ọ̀rọ̀ ọlọ́mọlé tí ń jẹ ajé máa sọ fún ẹ.
Màá dẹ̀ jẹ́ dáadáa. Tádé, ó kọ̀ wá fáwọn pípọ̀ iṣẹ́ sí ni. Last woman standing. Aṣẹ́wó Bódìjà.
Ah!
Hey, ṣe rí gbogbo nǹkan tí ọkọ mi ò mọ̀ ń pa yín, èní ìbáyìí ni máa tú gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Níwọ̀, ta ni ò mọ̀ ẹ́ nìbàdàn? Ìwọ tó ṣaṣẹ́wó tí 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 tó fi jẹ́ president aṣẹ́wó.
Ayé mi.
Jọ tí ẹ kọ́kọ́ dìde, kọ́kọ́ dìde náà, kọ́kọ́ dìde, kọ́kọ́ dìde, káwọn tẹjọ wá kọ́wọ́ ẹ̀.
Má sọ bẹ́ẹ̀, baby for complain.
Kémi dìde gbọ́ kí n
Baby for complain.
No, ẹ̀yin náà tó máa yẹ pé gbogbo yín ẹ̀ ní làákàyè. Ṣó yẹ kó tẹ̀lé yín tẹ̀lé mọ̀ pé ilé married woman ló ń bọ̀ tó múra báyìí? Àbí ó bá kú wọ pátá lásán àbí kò rìn òhò.
Kí ni nǹkan tó bá pẹ̀lú nǹkan tí mo wọ̀?
Ó kò lè bọ́ọ̀dì lójú olóṣó. Aṣẹ́wó tó ṣe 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 ṣe, o tún wá fi seduce ọkọ mi àbí.
Adésùwà lè mi.
Ẹ ìwọ alágbàkú ẹ̀dá.
Adésùwà.
Ẹ ẹ ẹ jọ gbé kọ́, gbé kọ́ ń bẹ̀. Ajẹ́kù Sodiq, Ajẹ́kù Babátúndé, Ajẹ́kù Muyi, Ajẹ́kù Oscar. Hey, tó sì tiẹ̀ ló wá wọ́ọ̀sì pátápátá láàrin wọn. Ó jẹ́ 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 ìgbà tó sú ló lé ẹ kúrò nílé ẹ. Ìwọ náà sọ̀rọ̀. Ìwọ tó ṣòṣì ní gbogbo Ìbàdàn, òṣì tó ṣe ń bàdàn kan ló fi sáwá sẹ́kọ̀ọ́ ni.
Gbẹ́nu sọ̀hún, kí ló tó ń parọ́ mọ́?
A ní mi ò lè parọ́ mọ́ sẹ́, bèrè lọ́wọ́ ẹ̀. Ń gbọ́ sọ̀rọ̀.
Babe, ń gbọ́, ṣé lóòótọ́ ní nǹkan tó ń sọ?
Ẹ ṣé mo parọ́? Ẹ tó bá tú ẹ láti dìde, tí bá gbá kíní ẹ̀ máa wù jẹ, ẹ̀jẹ̀ á tú ni. Wọ́n alágbàpọ̀ ẹ̀dá tó yẹ pé ìyà ni láàárọ̀, ìyà ni lọ́sàn-án, ìyà ni lálẹ́. Ìyà ló fi ń jẹun, ìyà ló fi ń mu, ìyà ló fi ń sùn, ìyà ló fi ń waṣọ, ìyà ló fi ń wọ bone straight. Tọkùnrin ò bá tí ìlú ẹ lálùkì báyìí, ọ̀ lè ṣe kankan fún ẹ. Ìwọ náà wọ́n á advice mi. For real? Really? Ẹ má wulẹ̀ bẹ́ẹ̀. Olóṣó Pekas. Ìwọ tó ṣe olóṣó títí títí àbí ẹjọ́ ṣé níṣojú gbogbo yín kọ́ ló ṣe ń sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ Friday wọn àti James? Mo máa wà happy. Tí mi bá wà happy, báwo lè fẹ́ fún mi ní gist mi lọ́jọ́ mi? Ta ni ò mọ̀ láàrin wa pé olóṣó ni ẹ́? Ẹ ta ni ò mọ̀? Ẹ sọ tó rọ̀. Irú ẹ̀yin yìí lẹ wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, lẹ wá fi hàn pé ẹ lè advice èmi.
Can we really go?
Ẹ jọ̀ọ́, Ọlọ́run àbá
Can we go?
Ṣé orí kò ṣẹ́jú ẹ̀? Ibi tó bá bá láìpẹ́ dé, ó máa tó ẹ tì.
Ẹjọ́ tí gbogbo yín náà kọ, ẹ ṣáà má délé mi mọ́. Ẹ lọ lọ lọ, ṣé mo parọ́ mọ́ ẹni? Ọ̀dọ́ tó sì kàn ló end life ẹ̀ sí. Mo tẹ padà gbọ́ pé láwọ̀ náà tó sí ẹ.
Gbogbo ọ̀rọ̀ tóun ló ń sọ.
Olóṣì
Alásọ̀tàn
Ìwọ ló máa ń jẹ́ kí inú mi máa ru nàá.
Ó dẹ̀ mú bí mo ṣe love ẹ tó, má ní sùúrù. You know I love you, baby. Baby, máa bọ̀, kí ló ń ṣe é o níbi kankan lọ. Aṣẹ́wó ni ẹ, o fẹ́ kí n fún ẹ lap dance ní jókòó. Baby, stop. Sorry, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, baby. You know what? Èso lókè, kó wá lọ shower. Mo ti fún ẹ stress gan. Kó wá lọ shower yẹn, kí wá ra ìdí. Àwọn people wọn ní bá dá sọ mi ò lè pẹ́, baby.
Ó fẹ́ pa mí àbí? Ó fẹ́ pa mí, ó fẹ́ pa mí, kúkú lọ mọ̀bẹ wá kúkú pa mí pa mí.
Baby, mi ò lè pa ẹ́.
So kò síyàn kankan tó bẹ̀rù mọ́. Kò síyàn kankan tó lè bá ẹ wí mọ́.
Bẹ̀rù ṣé bí
Òtítọ́ máa wọ̀ má wo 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 mi ò bẹ̀rẹ̀ dàbí sọ̀rọ̀ pé
no ṣé bí irú àwọn eléyìí ni àwọn èèrà làwọn eléyìí wájú èmi ìbátan ni wí. Wo baby, stop. Ó ti ó go ah ó ti hurt me now.
àní kó kúrò lọ́dọ̀ mi sẹ́.
Stop now. Ah, máa bọ̀ tó ní gbogbo agídí tó ń ṣe yóò máa padà bẹ̀ mí last ni o.
Fún mi lẹ̀ mi lẹ̀.
Gbogbo agídí tó ń ṣe ó máa padà bẹ̀ mí last. Ó máa bẹ̀ mí o.
Bèbí fi mí lọ́kàn
Ó máa bẹ̀ mí last ni o.
Pẹ̀lẹ́sìn tó fi rẹ́ iṣẹ́ lójú àwọn ọ̀rẹ́ mi
balẹ̀.
Mi ìfira mi ṣẹ̀sí àwọn yẹ kẹ̀.
máa bẹ̀. Èmi máa bẹ̀. Èmi máa bẹ̀.
Má gbé mi lẹ́mí
Baby, gbogbo agídí tó ń ṣe ó máa bẹ̀ mí last.
Èmi máa bẹ̀.
gbóná.
Ó yá mi níbẹ̀ mọ́. Parẹ́.
Má jẹ́ kọ́rọ̀ ìgbéyàwó sú mi yè.
Nǹkan tó bá wọn ẹ̀kọ́ ṣe parẹ́. Ṣé bo? Láìpẹ́ ṣé o ò ṣe pé o fẹ́ lọ sókè?
Tiẹ̀ mọ ohun tó yẹ ká ṣe mọ́.
Dánwẹ̀.
Mo fẹ́ tọkàntọkàn, kí ló dé tó jẹ́ ní ìsinmi nílé?
Ó jẹ́ padà wá. You are done. Done. Òun náà ń ṣe bí ọkùnrin. Tádé, bọ́ aṣọ bó ṣe ń lọ sí òkè yẹn tí ò bá fẹ́ rí wèrè.
Ìyàwó tí mo fẹ́ ṣebí kò lè múnú mi dùn ni o.
Lọ bọ́ aṣọ ẹ bó ṣe ń lọ sí òkè yẹn tí ò bá fẹ́ rí wèrè.
Bèbí fi mí lọ́kàn balẹ̀, má gbé mi lẹ́mí gbóná.
Tádé mi, ìfẹ́ mi, èjìká mi. Tádé, ṣe bí wọn ni mò ń bá sọ̀rọ̀ látàárọ̀ náà, ó dẹ̀ jọ̀ọ́ dáríjì mi. Eh, I'm so sorry. Ṣé èṣù ni? Tádé, Tádé, orí ìkúnlẹ̀ mo wà látàárọ̀, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó kàn fi mí gún lágídí ni. Tádé, Tádé, ò dẹ̀ jọ̀ọ́, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ká ló mọ túmọ̀ nǹkan tó ṣe, ò ní máa bẹ̀ mí. Ṣé o mọ iye ọdún tí mo ti fi ń lé contract tó kàn fi owó burúkú tó fi bàjẹ́?
I'm sorry. Tádé, iṣẹ́ èṣù ni. Eh, mo kàn try láti máa protect ẹ, mi ì fẹ́ kí nǹkan gbẹ́ ẹ mọ́ mi lọ́wọ́ ni.
Kí ló sọ?
Mo ń protect ìfẹ́ mi àti ẹni.
Òun protect ìfẹ́ mi àti àbó ìbá tèmi jẹ́.
Àwọn Ọlọ́run ní jẹ́ kí èmi Adésùwà mi ní báyé ẹ̀jẹ̀ lágbára.
Ṣé o mọ iye tó yẹ kí n rí níbi contract tó fi owó lé lọ tó fowó bàjẹ́ ṣá?
Hey, I'm sorry.
Látìgbà tí woman yẹn ti lọ, I've been calling her, she's not picking.
Believe me, she's going to pick your call. Inú ló ṣì ń bí wọn. Ó máa gbé tí máa bẹ̀rẹ̀ àwẹ̀ àtẹ̀dúrà. Ó máa gbé contract yẹn, believe me, wọ́kọ́ tí ọkọ́ dáríjì mi, kọ́kàn ẹ yọ sí mi, kó wá wò bóyá ò ní rí contract yẹn gbà.
Adesua,
Ọkọ mi Tádé, Tádé ọkọ mi, Tádé ọkọ mi.
Adesua, Adé. Sórí ewúrẹ́ bó ṣe wà yẹn, ewúrẹ́ ò burú o, ewúrẹ́ lágídí ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá lé ewúrẹ́ títí títí tó bá kan ògiri, ó máa tàn padà sí ẹ. Tó bá tàn padà sí ẹ, ó lè di ajá kó dájá dìgbòlugi.
Ọkọ tèmi Tádé ò kì í ṣe ewúrẹ́. Ọlọ́run dẹ̀ ní ṣe é lájá, Ọlọ́run ní ṣe é ní lion, Ọlọ́run ní ṣe é ní animal. Tádé lọkọ tèmi, èèyàn ọ̀dẹ̀ ní ẹ́.
Adesua, ó ti ń kọ́ mi lóró.
Tádé. Ah, má bínú, Tádé.
Ó ti ń kọ́ mi lóró. Ọkùnrin ò gbọ́dọ̀ tún ní sùúrù jù mí lọ. Ọkùnrin tó bá ní sùúrù jù mí lọ, ó ti di dìndìnrìn.
I'm sorry, ó ń ṣe dìdìrín ọkọ mi.
Ah, ah, má kọ́ mi lóró torí Ọlọ́run.
Love me. Love me. I'm sorry, baby. Ó ṣì ń bínú ni. Just kiss me, ká dẹ̀ settle everything.
Má kọ́ mi lóró.
Má bínú, kò kiss me, ká dẹ̀ settle everything. Má bínú sí mi.
Bí mo ṣe rọra ń ṣe bí dìndìnrìn fúnfẹ́ yìí ló ti dáa.
Má bínú.
Má kọ́ mi lóró.
I'm sorry, baby, kò kiss me.
Má kọ́ mi lóró.
Tádé, orí ìkúnlẹ̀ mo wà látẹ̀kọ̀ náà. Má bínú o, má bínú o.
Bínú tó bá máa bínú, I'm angry. Ṣé o pinnu bí mi ni?
Oya, má má bínú, má bínú, baby.
I am angry. Fi mí sílẹ̀ jàre. Ó tún tó ń bèbè, ó tún sọ pé òun máa bínú.
Oya, má bínú.
Bínú tó bá máa bínú.
I'm sorry, I'm sorry.
Ẹ contract tí mo ti lé for years. Ó fọwọ́ lé lọ, ó tún wá sọ pé ó máa bínú. Bínú tó bá máa bínú.
Oya, oya, mi ò bínú.
I am angry. I'm angry.
Oh, sorry, mi ò bínú mọ́, ṣùgbọ́n ọkọ mi. Má oya, má bínú.
Ó ń bèbè, ó tún sọ pé òun máa bínú.
Tá bá ti kiss ara wa sí i, settle.
Ìyàwó tí mo fẹ́ ṣebí kò lè múnú mi dùn ni o.
Mílẹ̀ jọ̀rọ̀. I'm not happy with you. Honestly, I'm not happy with you.
Bèbí fi mí lọ́kàn balẹ̀, má gbé mi lẹ́mí gbóná.
I'm coming. Who is there?
No, wait. I want to tell you something.
Something?
Yeah.
Ó ṣe jẹ́ ká sùn yẹn tá a bá ṣe lẹ́nu.
No, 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 no. I really want to talk to you. Ah.
Kí nìyẹn? Kí ló ṣẹlẹ̀?
Babe, I really don't know how to put this to you. Mi ò mọ tí mo ṣe fẹ́ sọ. I think I just have to.
Fi gbogbo eléyìí sílẹ̀. Nǹkan tó ń ṣe mí ọ̀tọ̀ nìyẹn sẹ́. Kí ló ń ṣẹlẹ̀?
Babe.
What?
I am pregnant.
You are pregnant? So, o ti ń ṣèṣekúṣe àbí? O ti ń ṣèṣekúṣe, wọ́n ti lọ fún ẹ lóyún níta.
No.
Ah. Eh?
I am pregnant for you.
For who? For me?
Yes, James.
Báwo ló ṣe máa lóyún fún mi now? Eh? Ṣé o fẹ́ kó bá mi ni? Ṣé o mọ̀ pé mo níyàwó àtọmọ ni? O kò fẹ́ dalé mi rú? Eh? Ah, ah, má gbé yẹn wá now. Ó dẹ̀ ń ṣe bí ọmọ kékeré. Ah, ó lóyún fún mi bíi ti báwo?
Babe.
Kò yé mi ní.
Mo lóyún fún ẹ. You ó sọ fún mi pé o níyàwó àbí ọmọ. You never told me that.
Okay now, mo ti níyàwó, mo dẹ̀ ti lọ́mọ. Àbújá níyàwó àtọmọ mi wà. Ṣé o ń gbọ́? Relationship mi àti ẹ̀ cruise lásán ni.
It can't be.
Mo wá ṣiṣẹ́ ń bí ni.
No.
Stop.
You never told me that. So, kí ló máa ṣẹlẹ̀ sí wa?
Ṣẹlẹ̀ síta ni. Ṣẹlẹ̀ síta ni. Stop, má gbé yẹn wá, ṣe ká ṣe kọ́tà máa ṣe.
I'm pregnant for you.
Ah, ooo. Ta ni mo?
You can't even have a family.
Àbí kí n pè fìyìn fólúwa ni? Ah, mo ṣe bá sọ̀rọ̀. Ó máa wà round kó lọ sí location.
James, please. Don't do this for me.
Fi mí sílẹ̀. No! Ṣé o wà alright ṣá?
Mo ní pé kó gbé mi débẹ̀. Ìgbádùn your cruise, bọ̀bọ̀ mo fẹ́ bẹ́ẹ̀. Yeah.
No!
Love me jẹ́jẹ́, love me tender.
No.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìfẹ́ lè yó.
No, James, you won't do this for me.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìfẹ́ lè yó. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìfẹ́ lè yó.
No!
Iṣu lápárò kú sí. Àní kò gbé mi débẹ̀. Ìfẹ́ lè yó. I dey gbádùn your cruise. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìfẹ́ lè yó. Mo ní mo fẹ́ bẹ́ẹ̀. Filẹ̀ bẹ́ẹ̀. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìfẹ́ lè yó.
No.
Kó wá bẹ́ẹ̀. Ọ̀run iṣu lápárò kú sí. Kó má lọ bẹ́ẹ̀. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìfẹ́ lè yó. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
You both are not saying anything. Mo ṣe ń pé a fẹ́ sọ̀rọ̀. But what actually failed me? Because ìwọ ló ti fa gbogbo ọ̀rọ̀ yìí láti ilẹ̀. Wọ́n ní pé amúkùn ẹ̀rẹ̀ wọ́. Ó ní òkè lẹ́ ń wò, ẹ wò ìsàlẹ̀, àti ìsàlẹ̀ ló ti wọ́ wá. Everything is too sudden. Mi ì mọ bó ṣe ṣe, mi ì mọ bó ṣe love up tó fi wá di wípé ẹ bá débi oyún. Ó ti pẹ́ nínú street ju kí street máa rán ẹ lọ. Ah ah, láì kí ṣe teenager. Relationship ìgbà mélòó, oyún ti sáré wọ̀. Just look at you, you really messed things up. Ah.
Babe, kí ni nǹkan tí wọn náà sọ tí ó dùn? Kí ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀? Bọ́bọ́ yìí lo format fún ọ̀rẹ́ wa ni. Yes, ó lo format fún ẹni, darling. Gbogbo nǹkan tó ń sọ nípa family ẹ̀, family kìíní kan ṣe kìíní kan kìíní kan ṣe, ó ń parọ́ fún ẹ ni. Ó fẹ́ kó delete nọ́mbà ẹ̀ lórí fóònù ẹ̀. Ó ti jẹ nǹkan tó fẹ́ jẹ lára ẹ̀ tán nìyẹn.
You know what? Hey, this is actually making sense to me. And I put it to you that ẹni tí ó bá mú ẹṣin jẹ, ó yẹ kó mọ kó rojú ẹ̀ yọ. If he thinks that he can do you like this and get away with it, a gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ wípé obìnrin ni wá. We really need to treat him really bad. This is not making sense. How can he be so mean?
Ìkà, ó dájú.
Ìkà gidi ni bọ̀bọ̀ yẹn. Ah, ó dẹ̀ dùn mí pé Adésùà ò sí bí báyìí.
Ah!
Ah! Gbogbo ẹ̀ máa ti scatter, mo jẹ́rìí.
No! No! I don't want her to know anything about me. I don't want her to know anything about my pregnancy. Just let me be, okay?
She's frustrated. She's frustrated. Babe, we understand that. And àwa náà ò ní ṣe otherwise. Adeso ò ní mọ̀ kankan. But my darling, I want to tell you something. It's okay. Adeso ò ní mọ̀ anything. We are here for you. Àwa yìí náà, àtọ́jà ara wa gbé. I put it to you that you're not alone. We'll always be here for you. We'll get to the end of this together.
Yes. Má worry.
It's okay. Calm down.
Kẹ́mi.
James lied for me. It's okay. Shit happens. Shit happens.
It's okay, relax. Bó ṣe máa jára ẹ̀.
Calm down. You need to calm down. You can't keep hurting yourself.
No!
Débẹ̀.
No!
Eh, oh, gbé mi débẹ̀ torí pé mo fẹ́ bẹ́ẹ̀, ó bá dákun dábọ̀.
Wọ́n máa hot ọmọ tó wà nílẹ̀
Irú àlá wo ni mo lá sí? Tádé. Tádé. Tádé, gbé kọ́ ọ̀ngbà tí èèyàn bá fẹ́ sọ nǹkan tó wà important náà lòun ní gbé kọ́. Tádé. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe?
Ẹ lè lọ sókè, wọ́n ní kí n má jẹ́ kẹ́ ẹ wọlé, ṣe fẹ́ gbàṣẹ́ lọ.
Fẹ́ gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní kọ́ńpìnì ọkọ mi, ó ní pé mi ò lè wọlé. Ṣé wọn ò gbówó Yorùbá tó sọ pé tó bá rán ni níṣẹ́ ẹrú, èèyàn máa fi tọmọ jẹ́ àbí?
Mo ti ẹ mo ń fi tọmọjẹ náà ni mo fi ní ẹ má wọlé. Ẹ jẹ́ kí tèmi náà yẹ yín, màdámù, ẹ ní sùúrù.
Tádé!
Madam.
Tádé! Ha! Ẹ̀rín ẹ̀ ń pa mí. Kí ni mo sọ? Ṣé mo mí ní gone? You are gone.
Ẹ má jẹ nǹkan.
Tádé!
Ẹjọ́ ọ́fíìsì yẹ yín, ẹjọ́.
Kí yé pariwo bí wèrè. Kí yé pariwo bí wèrè.
Rárá.
Ah!
Adé.
Hey, baby.
Kí ló wá ṣe lọ́fíìsì?
Can you just imagine? Your irú embarrassment wo lélẹ̀? Oní káwọn staff ẹ̀kọ́ bẹ́ẹ̀ kejì wọnú ọ́fíìsì. Kí ni reason?
Kí ló wá ṣe ní ọ́fíìsì? Ṣé
Okay. Ní ọ́fíìsì ọkọ mi.
Ṣé mi ò sọ pé kó má wá síbí ìbámu mọ́?
Ẹ àpò ayẹ ló sọ yẹn sí.
Why you embarrassing me? Why you
I am not embarrassing you, Tade. Ọ́fíìsì ọkọ mi ni mo dẹ̀ ní right láti wá bẹ̀. Yes.
Now out of my office.
I'm not going anywhere.
Adé, tó bá nífẹ̀ẹ́ rẹ̀, kúrò ní ọ́fíìsì.
Tade, I am not going anywhere.
Má jẹ́ kí n pe security.
Tade, I am not going anywhere.
Oh, I mean it.
That is good. Olóògùn tí mo wá wá sí ọ́fíìsì yìí, òun rè.
Why are you like?
Olóògùn kà tó wà ní ọ́fíìsì yìí, òun rè. Òun rè. Òun rè. Ẹlẹ́dàá mi ò ní fún ẹ ṣe. Olóògùn, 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 olóògùn. Wọ́tádé, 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 wọ́tádé.
Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀ o.
Security!
A ò mọ yìí tí mo rùn o. Ọ̀rẹ́ ojú ni wọ́n bá ẹ ṣe o.
Adé mi, nǹkan kan ò tí ì yé mi nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Báwo ló ṣe mọ̀ pé Gbadé fẹ́ pa mí? Because mi ò mọ̀gbà tó di Joseph Alala. Àbó tí ń tojú bọlé.
Tádé, èmi ò tójú bọlé o. Inú mi dẹ̀ dùn pé o mọ irú ìyàwó tó fẹ́. Sórí anytime tí mo bá ti lálàá tó dẹ̀ wà detail, tí mo fi wá jí, tí mo fi rántí àlá yẹn, ó jẹ́ wípé àlá yẹn fẹ́ wá sí ìmúṣẹ ni. Mo dẹ̀ rántí pé o sọ fún mi pé ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ ní meeting, torí ẹ̀ ló jẹ́ kí n tètè máa sáré bọ̀ ní pé ha, àlá yìí ò gbọ́dọ̀ ṣẹ lórí ọkọ mi.
Tíbi tire
Ga o. But kí ni mo wá lè ṣe fún Gbádé tó fi fẹ́ pa mí?
Ìwọ tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìpín àti ìpinnu Gbádé ò ṣe lórí ẹ̀.
Ó tún farajọ bí
Inú jìn gan-an.
Inú jìn gidi gan ni. Torí ọ̀pọ̀ aláǹgbá ló dakùn délẹ̀. Èèyàn mọ etí inú run.
Ọ̀pọ̀ aláǹgbá ló dákun délẹ̀ o.
Kọ́ má jẹ́ ká tẹ́ni tìka.
A ò mọ yìí
Ṣé mo kọ́ tí mò ń rí lójú ẹ̀?
What?
Bó ṣe ń sọ̀rọ̀ tó ń sọ yìí, orí mi dẹ̀ ń dìde, àfi bí ìgbà tá a bá sọ wípé áńgẹ́lì ń bá mi sọ̀rọ̀.
Serious?
Ṣé o lè máa ṣe báyìí kí n wá sọ wípé ọ̀rọ̀ ẹ̀ ń sú mi àbí màmá bẹ́ẹ̀ jà? Kò sí nǹkan tó dàbí irú life báyìí. Eh? See, come. Thank you. Ó ṣe gan. Wo bí mo bẹ̀ torí Ọlọ́run, mi ò fẹ́ kí mi àti ẹ̀ máa jà mọ́. Tí mo bá ṣe nǹkan tó dùn ẹ́, o ò ní láti fariwo sọ tàbí fìjà sọ. Pè mí, sọ fún mi. Kò sí nǹkan tó dàbí kí ọkọ àti ìyàwó kí wọ́n máa gbé peaceful life. Tí ìfẹ́ àti peace tó bá wà nínú marriage, òun ni Ọlọ́run máa ń lè tan ìmọ́lẹ̀ sí irú àwọn ibi tó bá ṣókùnkùn ní life èèyàn báyìí.
Okay.
Thanks so much.
Welcome. Can we do?
Sorry?
Can we do?
Okay, yes. Style olùfẹ́.
Jẹ́ ká jọ máa gbé títí rẹ̀.
No, tell me, tell me, tell me. I will do anything for you.
Bọ̀bọ̀ yé máa ṣe bẹ́ẹ̀.
Ọ̀rẹ́, bọ̀ kí ni reason tí Gbádé fi máa lóun ṣe nǹkan tó ṣe yẹn?
Bó ṣe yẹ ẹ́ lẹ́nu ló yẹ mí náà lẹ́nu. Àbílẹ̀ ayé kọ́. Ilé ayé, ilé asán, ìmúlẹ̀ mọ́fò. Ọpẹ́lọpẹ́ ìyàwó mi. Tí ó bá kí ń ṣe ìyàwó mi, òkú ni ò bá jókòó síwájú ẹ̀.
Gbádé, kí ló rí lọ́bẹ̀ tó fi wàrò ọwọ́? Torí òun ni mò ń rò mo ṣe wá tó mú wò pé Gbádé fẹ́ pa ẹ́. I mean, ọ̀rọ̀ yìí ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí o.
Ṣòro láti gbà yẹn, mi tí get ara mi. Nǹkan wá wò ní rò pé ṣé mo lè ever trust èèyàn mọ́ ní ayé mi ṣá? Gbádé of all people.
Àwọn rubírù ẹ̀.
Man,
Àfi kórí ó mọ̀ kó wáyọ̀ lọ́wọ́ ọ̀dàlẹ̀ ọ̀rẹ́.
fẹ́ pa ẹ́.
Yé má ṣe bẹ́ẹ̀, eh, oh, oh, gbé mi débẹ̀ torí pé mo fẹ́ bẹ́ẹ̀. Ó bá dákun dábọ̀ kó gbé mi débẹ̀. Dákun dákun bọ̀bọ̀, yé bọ̀bọ̀, mo fẹ́ kó gbé mi sórí. Bọ̀bọ̀ ó má wo tàwọn alákọ̀rí, gbé mi sórí bí gèlè. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìfẹ́ lè yí o. Mo ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìfẹ́ lè yí o. Yeah. Àfòmọ́ ìfìgì sílẹ̀ rárá rárá o. Ooh. Love me jẹ́jẹ́, love me jẹ́jẹ́, love me tender, love me tender. Mo ní love me jẹ́jẹ́, love me jẹ́jẹ́, love me tender, love me tender. Jẹ́ ká jọ máa gbé títí láì. Bọ̀bọ̀ yé máa ṣe bẹ́ẹ̀. Mo ní pé kó gbé mi débẹ̀. I dey gbádùn your cruise, bọ̀bọ̀ mo fẹ́ bẹ́ẹ̀. Yeah. Love me jẹ́jẹ́, love me tender. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìfẹ́ lè yọ. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìfẹ́ lè yọ. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìfẹ́ lè yọ.
Dáhùn àti lọ síbì kọ.
Ṣé nǹkan tí mo sọ fún Ní sùúrù, ní sùúrù.
Ẹ ò ń gbọ́ sẹ́yìn.
Kí wọ́n á kánjú lọ síbi táwọn lọ fún.
Mo understand, but o máa ní láti ní sùúrù, obìnrin ni.
Ó kò dá mi dúró sí ibodè mọ́ kó mo wà pẹ̀lú àwọn boys.
I'm sorry now. Èdè bá mi bẹ̀ bọ̀bọ̀ mi now.
Ọ̀rẹ́, má bínú. Nǹkan tí wọ́n náà ṣe ò dá, ó ti pẹ́ jù náà.
No, she's used to that.
I'm sorry. So baby, where are we going to now?
So baby.
Taba order ride, ó lè máa fẹ́ wọnú street, so I'm under ti dé ìta náà.
Now showing on Yoruba Premium Plus.
Ṣó o tún fẹ́ nà mí ni? Mi ò wá sí bedroom, mo ti fi bedroom lẹ̀ fún ẹ.
Alábòsí ni ẹ ṣe ọwọ́ tí mo gbé wá ìṣojú ọwọ́ ìjà, ọwọ́ eré kan mo gbé wá ni. Máa bọ̀, jẹ́ ká ṣeré. Tó bá sì fẹ́ wá sí living room, ṣì lè padà wá bọ̀, jẹ́ ká wá wọlé ká ṣeré náà.
Ká ṣeré? Irú eré o?
Ṣé máa wáìn mi? Ó kọ́ wù ẹ́ kó máa wáìn mi àbí? Ó fẹ́ kí n change ẹ̀ fún ẹ.
Stop náà, kí ni gbogbo eléyìí? Mo mọ̀ kọ́ tó ń ṣe o, mo mọ̀ kọ́ tó ń ṣe o. Ó gbọ́ràn, ó gbọ́ràn, Rótìmí o. Rótìmí ò ń gbọ́ràn o.
Wá, ṣe fẹ́ máa fi nǹkan mi dùn mí ni? Kí ló ń ṣe ẹ̀ náà?
Mo fi ń dùn ẹ̀.
Àwọn ṣe máa fi dùn mí.
Àní mo fi ń dùn ẹ̀, èmi mo nára mi.
Èmi fẹ́ rè
Ah, kúnlẹ̀, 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 mo fẹ́, ṣé mo fẹ́ kí n rùn ní kí ló ṣe ẹ̀? Kí ló ṣe bọ̀bọ̀ rẹ̀? Stop ẹ̀ náà.
Olóúnjẹ tí.
Fìmí lẹ̀, ó ń gbọ́ràn, aṣẹ́wó. Jìnnìjìnnì ti mú.
Kò yẹ kí ìyá lè lé o.
Ẹni kò jọ bí gbogbo ìpínlẹ̀ mi ò ṣe sẹ́ ẹ̀.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
I love boxing so much because mo believe pé boxing is life.
There's this project we want to do, and the project requires us to go to Ibadan.
Ìbàdàn Mèsì ọgọ́, ibi tí olè ti gbé ń jàre olóhun.
Really?
Ìbàdàn kí ni so?
Ṣoṣo ni.
Àkóṣe ṣí ọ o.
Ṣé tí kò ṣe pọ́n ti gbọ́ ọmọ mi?
Kidnap. O suspect pé ọmọ tó wọnú igbó lọ́tọ̀ yẹn ti mọ kankan. Lọ bá AK kó strike.
Open the gate.
Ah! For where? Na we dey for here. Níbo? Rodo tó bá ta ẹjọ́ wò tàtà ṣe ni.
Mo máa ń sọ fún wọn tí Ṣàngó bá ń pàràbà tó bá ń fa tìrókò yà bíi ti igi ńlá kọ̀nà.
Ìyẹn ni pé Biden ò lọ tó ń parọ́ pò ń lọ excursion.
Ṣó gbádùn ẹ̀? Kí ló ṣe ẹ́? Báwo bẹ̀ yẹn? Ó gba pátá díẹ̀ ni.
What is all this now? Mo sọ fún ẹ pé kò ń ṣe nǹkan tí mo bá wá ní ọmọ mi ni mò ń wà náà.
Ẹ ọmọ ló ń wá ọmọ lórí, kí ló ṣe bọ̀bọ̀ yìí? Má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ah.
Ìgbà tá a dé sí yìí, mọ́tò yóò sí bíbá yìí náà.
Èmi ni mo fọkọ̀ because ó sọ fún mi pé òun fẹ́ travel lọ Ìbàdàn, so mo dẹ̀ allow ẹ̀ kó lọ.
Daddy, boxing kì í ṣọ̀nà mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n lọ ṣe music.
Èmi ni mo fẹ́ design life ẹ̀. Nǹkan tí má dẹ̀ ti fẹ́, ọ̀nà má bá mi fẹ́.
Iná gbọ́ mi ooo! Badmus! Badmus! Badmus wọ! Badmus pa mí lọ́mọ. Ṣé báyìí fọ́sí lọ́mọ fi jà boxing ni? Ó wá fi blow fi pa mí lọ́mọ.
I'm old enough to make decisions myself.
Decision wo?
Daddy, let me do my thing at least for once. Daddy, this was the same thing you did to my brother. You didn't allow him make his own decision.
Your father killed your only brother with a blow.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Iná! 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 Ọmọ mẹ́ta àti tẹ̀lé àtẹ̀sí wọn.
I'm sorry. We lost them.
Ẹ jẹ́ ká wo bí aláyà bí ìràmọ̀rìyè bá ṣe fẹ́ ráyè tí wà báyìí.
Ṣàánú mi ọkọ mi, má fi mí sílẹ̀ nínú hílàhílo yìí.
Àwọn táwọn bá di tó o mọ̀, tèmi náà dẹ̀ mọ̀ wípé wọ́n wá connected máwọn tó wà lókè.
Ẹ̀mí èèyàn là ń sọ̀rọ̀ nípa yìí, ẹ̀mí èèyàn sà.
Sí tí o bá ní ẹ̀mí ẹ lò, fi ti Késárì fún Késárì.
Èní ni nǹkan tó bá rí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́, ó máa sọ fún mi.
Gbogbo àwọn tí ẹbọra púpọ̀ ti kó lọ ló máa kó padà.
Bí n bá bọ́ sórí ìtẹ́ bàbá mi, wọ́n sì pàṣẹ fún gbogbo wọn pé.
Látòní ìlọ Adéyẹmí àbúrò mi, ó ti dolórí gbogbo àwọn jagunjagun.
Ó dolórí ẹ̀ṣọ́.
Kó máa rà gbá fún ọ.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí tọ́pẹ́.
Bọ́dá onífìlà, ìkà máa níyọ, ìkà máa níyọ, tẹ̀sí mọ̀ pé gbogbo aburú báyìí ṣẹlẹ̀ nínú yìí, kí ló tẹ̀ sọ fún mi?
Àwọn olóyè tí ń gbìmọ̀ pọ̀, wọ́n ti ń sọ wípé adẹ́tẹ̀ ń gbé nùlù, bẹ́ẹ̀ ni pé nù igbó ladẹ́tẹ̀ ń gbé.
Ọjọ́ tètè lọ fún ìyá rẹ kọ́ ọgbà kádàrà tó rọ́mọ rẹ ti wọgbó òtújọ́.
Òréré àwọ̀ ayé ló dífá fún ayé ọmọ ògbólú ajé. Pẹ̀rẹ̀pẹ̀ àwọ̀ àtọ̀ ló dífá fún àtọ̀ ọmọ ògbólú ìjàkanlẹ̀. Ikú tí ń bẹ lọ́nà ẹ̀yà fọ́mọ awo. Ìjì ńlá o, ewé oko ẹgbẹ́ mọ́ríyé bá rìnrìn.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Thank you, thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord, for everything you have done.
Ẹ jẹ́ kó mọ̀ wípé kò gbọ́dọ̀ jẹ oúnjẹ ìta mọ́ rárá.
Kí ló dé? Ẹran ni. Ìwọ dẹ̀ ni mo búra fún, mo fẹ́ kó jẹ. Ọkọ mi má jẹ.
Mo ní kí n má jẹ, mọ́mí.
Ṣọ́ra rẹ o, mo ní kó jẹ.
Kí n má jẹ.
Èmi ni mo bí ẹ má jẹ.
Àdó ẹlẹ́yẹ̀dà.
Kí ló dé tẹ́ ṣe pé ìpàdé pàjáwìrì? Kí ló ṣẹlẹ̀?
A ní láti ṣe ètùtù kó lè darapọ̀ mọ́ wa.
Irú ètùtù wo?
Your mother must be the sacrificial lamb.
Sacrifice and supernatural terror.
Wọ́n tí àwọn bá fẹ́ wọ kíní tírénì kan táwa náà wọ́ lọ Ìbàdàn àbí téèyàn fẹ́ wọ̀ láti Ṣàngó lọ sí Ìdó àbí nǹkan kan, tí àwọn bá sọ pé ìní èèyàn máa wọlé.
Ok, ìní yẹn máa jẹ́ kí tírẹ́nì ṣí.
Ẹ jẹ́ ìjà.
O gbọ́ nǹkan tí Bíbélì sọ ni. Ó ní Christian máì tí wá ìsinmi. Gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti wí.
Go and never return.
Kò jọ, kò lè ṣẹlẹ̀.
Padà, ó ti dára wa.
Beyond Boundaries, showing soon on Yoruba Premium Plus.
Ready to fire! Fire!
Fọláṣadé ọlọ́wọ́ idán, oníbọn atamátàsé, sharp shooter.
Má tẹ̀sán. Àwọ̀ erin ni ṣé o wá bí mo ṣe wá ẹ wálé mi? Àlejò kú ló gbà. Èwo nu yín ló yìnbọn?
A gbọ́dọ̀ gbọ́ poroporo tó lọ́jà ń koro. Àrá ò ní sọ́lọ́run kí babaláwo tẹ́wọ́ gbà láyé ó dé wò òrìṣà.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ wọ a máa dá yín lò, gbogbo yín la máa dá lò.
Ìyá wa! Ìyá wa, Àbẹ̀ní ti gbòde mọ́ wa lọ́wọ́.
Àbẹ̀ní gbòde mọ́ ìyá láyà rẹ̀ lọ́wọ́.
Ní Àbẹ̀ní, right?
Shut up! Tó o bá ṣe nǹkan tí mo ní o ṣe ń sìn, ikú ni.
Obìnrin yìí tó bá rí èrò bí wọ́n ṣe bo ṣọ́ọ̀bù ẹ̀ níbẹ̀ yẹn, wọ́n ti gùn láti ibi tó ti ń tajà.
A lè tọ́run tó ń jẹ, odidi èèyàn wọn máa ń gbé sábọ́ fún ọ.
Olúwa mi, ṣe rí ọmọbìnrin yìí Àbẹ̀ní kò bẹ́ẹ̀ kankan o, ń bẹ́ orí èèyàn ṣe é ni. Ẹ wo, ẹ gbọ́dọ̀ fílẹ̀ lọ́rùn o, bí èyí bá bọ́ sádùúgbò yóò bá tiwa jẹ́ ni o.
Àbẹ̀ní oríta méje. Tàǹjà kó warapa níwájú àkúyányán. Tàǹjọ́dá pẹ̀rín níwájú ọ̀dà pẹ̀yàn o.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Bọ̀bọ̀ ó má wo tàwọn alákọ̀rí, gbẹ̀mí sórí bí gèlè. Ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ìfẹ́ lè yí o. Mo ní ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ ìfẹ́ lè yí o. Yeah. Àfòmọ́ ìfìgì sílẹ̀ rárá rárá o. Ooh. Love me jẹ́jẹ́, love me jẹ́jẹ́, love me tender, love me tender. Mo ní love me jẹ́jẹ́, love me jẹ́jẹ́, love me tender, love me tender. Jẹ́ ká jọ máa gbé títí láì. Bọ̀bọ̀ yé mọ̀ ṣe bẹ́ẹ̀. Mo ní pé kó gbé mi débẹ̀. I dey gbádùn your cruise, bọ̀bọ̀ mo fẹ́ bẹ́ẹ̀. Yeah. Love me jẹ́jẹ́, love me tender,